Àlámàlékún o, gbogbo ẹ̀yin tèmi ìyá Ọ̀kọlà nílé lóko, mo kí yín o. A kú bójú ọjọ́ ṣe rí o. Ọlọ́run á gbàdúrà wa, àní dààmú o, àní jẹ̀bi o, àbámọ̀ kì í síwájú ẹ̀yìn ló ń wà o, àní kábàámọ̀ lẹ́yìn ilé ayé wa o. Mo máa rí kinní kan lórí Facebook mà ní àwọn tíṣà wa mà ní Nàìjíríà, àwọn private school teacher, wọ́n máa ń sọ̀rọ̀ tomijé tomijé lójú. Aleykum salam kọ̀tún Kausar, káàbọ̀ sórí ètò. Ẹ̀jẹ̀ bá mi ṣí ètò yìí, ẹjọ́ ẹjọ́, kó kàn wọ́n lára, kó kàn wọ́n lára, kó kàn àwọn aláàánú lára, kí gbogbo wa kó rí àánú gbà. Wáì tó ṣe jẹ́ tíṣà nìyá máa ń jẹ? Ẹ má ní wo ló kàn yọ Ọ̀kọlà. Ẹ rántí pé tíṣà oko nìyá Ọ̀kọlà. Wọ́n sọ̀rọ̀ ọlọ́pàá náà, ó máa kàn mí torí wípé ọmọ ọlọ́pàá ni ìyá Ọ̀kọlà. Àwọn ọlọ́pàá wá ń fi bribe gbéra nítorí pé wọ́n rẹ́tọ̀ wọn gbà. Ẹ jọ̀ọ́, ń bo ni tíṣà ti fẹ́ rí bribe gbà? Ah, Nàìjíríà ìlú mi. Ah. Ṣùgbọ́n tí ayé bá sì ń jẹ́ ayé, èmi ò lè deny ìlú mi o. Mo sì tún still love my country, mo love Nigeria. Mo dẹ̀ ń fi ojoojúmọ́ gbàdúrà pé God bless Nigeria, my lovely country, our beautiful country. Ah, ó máa dáa, ó máa dá. Èmi nígbàgbọ́ pé ó máa dáa torí ìlú bíi tèmi wà yìí, Nàìjíríà ti fún wọn lówó rí. Ẹ lọ Google search ẹ̀, Nàìjíríà ti fún ìlú yìí ní owó rí. Kò pẹ́ kò jìnnà, 80 something ni, kì í ṣe in 70s. Ìlú tiwa, àwọn ọmọ ẹlẹ́ran, àwa dẹni tí wọ́n wá ń kó àwọn ọmọ wa lọ sí oko ẹrú. Ẹ rí pé mi lè forin bẹ̀rẹ̀ ni. Ẹ ti mọ̀ pé tó bá ti di ọ̀rọ̀ àwọn ọmọ, ọ̀rọ̀ àwọn obìnrin bá ṣe ń jìyà, ẹ rí pé ìyà yìí ti ń dìran ni. Aishat Yekin Babatunde Balógun òrò mẹ́ni ọ̀wọ̀, káàbọ̀ sórí ètò. Ẹ rí pé kò máa yẹ kí ìyá jìyà, kí bàbá jìyà, kọ́mọ náà tún náwó gbé yá. Ìyà yìí mà ti ń dìran lórílẹ̀‐èdè wa. Kí ló dé tá láṣẹ gan-an náà? Aleykum salam, my dear. Mummy ńkọ́, gbogbo ilé ńkọ́, ìyàwó mi ńkọ́ àtàwọn ọmọ mi? Babátúndé Balógun, ẹ̀yin náà ẹ kú gbìyànjú. Òru òmẹ́ni ọ̀wọ̀, a kú bá a ṣe ń tó o. Èmi mọ̀ wípé ṣe rí Facebook yìí, social media yìí, púpọ̀ èèyàn ló ń ṣoríire níbẹ̀. Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣoríire lórí social media. Alhaji Alifulani Ọlárẹ̀wájú, my lovely brother, my dearest brother, káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yẹ, bá mi share. Ọ̀rọ̀ tíṣà mà ní ẹ̀rí pé mi lè forin bẹ̀rẹ̀. Ẹ rántí Kollington, àwọn kù wa, wọ́n mọ̀ ti kọrin lọ́jọ́ kìíní àná. Àwọn bàbá ń Kwara, àwọn kébé ń Kwara, wọ́n mọ̀ kọrin lórí ọ̀rọ̀ tíṣà mà ní. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúgbórin òun. Wàláì, wọ́n ṣiṣẹ́. Tíṣà oko nìyí Ọ̀kọlà. Mo mọ̀ pé tíṣà ń ṣiṣẹ́. Hey, orin inú láyé jọ̀hún àná, láyé ìgbà tí Yọkọlà náà ṣì wá ń ṣọ̀gọ́ òde tá a ṣì ń tàdíréke. Ọlọ́run bá wa dágbà padà, ṣáà tí ì rí nǹkan kan nígbà yẹn. Hey, tíṣà wa ń sun ẹkún, private school teacher. Wọ́n láwọn government teacher dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n níjọba Ṣèyí Mákindé, mi mọ́ ti state mi o, bẹ̀tí wọ́n ròyìn ìjọba Ṣèyí Mákindé nìbàdàn. Ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ wà lóko ẹrú, ẹ̀ mọ̀ míìsì ìjọba yín o. Wọ́n máa ń ròyìn ọ̀gbẹ́ni hùn. Ọlọ́run ò mọ̀ ní gbé ọ ṣubú o. Ọlọ́run á máa fún ẹ ṣe o. Wàláì, wọ́n ń ròyìn. Tí gbogbo wọn bá ń gbìyànjú náà, ọjọ́ kan náà kọ́ là ń ga. Ẹ wo oyún, ká tó tọ́jú ẹ̀ kó tó dọmọ, omi lọ́gbọ́lọ́gbọ́ mà ní kó tó dọmọ, kọ́mọ tó rákòrò, kó tó dàgbà, ká tó kọ́ lóúnjẹ, ká tó kọ́ bí wọ́n ṣe ń lo lọlé ìyàgbẹ́ fúnra rẹ̀, ká tó kọ́, kó tó wá dìde rìn, kó tó wá máa ṣe fún wa jẹ. Iṣẹ́ ni. Àwọn èèyàn kan máa ń pè mí, wọ́n á níyà Ọ̀kọlà ń jò Nàìjíríà fẹ́ dàgbà. Wàláì, Nàìjíríà máa dàgbà, ó máa dàgbà. Bí ó wá dàgbà lójú mi o, kì í ṣe pé bóyá mo sọ fún yín pé bóyá máa pẹ́pẹ́pẹ́ kò ní dàgbà o. Irọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé àwa mùsùlùmí, a máa fi kú rọrí ni. Èmi lè má tí ì lólé ayé débì kan.
Kémi kẹ́rù tèmi kí n mọ̀ ọ́ lọ at any time. Mùsùlùmí òdodo, bẹ́ẹ̀ sì Islam tèmi ṣe kọ́ mi nìyẹn. Yorùbá ní aríkúsá, Yorùbá ẹ̀ fẹ́ kú. Ikú wo sí lọ́wọ́ anybody? Ọlọ́run ò dẹ̀ dájọ́ kú fẹ́nìkan, torí jọ́ tá à ń bọ̀ wálé ayé náà àmọ́ àbí kí là ń bá ká. Tí Yorùbá bá ti gbọ́ pé àwùsùbí láì àwọn jí Jesus, in Jesus name I rebuke it. Ìrọ̀wọ́ ikú ń kọ́ lẹ́tà fẹ́nìkan ni, àbí kú ń sọ fẹ́nìkan kó tó wá, àbí kí là ń bá ká? Àwọn nǹkan tá à lóògùn ẹ̀ lọ́wọ́, àlóògùn àrìnyà ń jáyán, àwọn nǹkan tá à tó ṣe àtàṣe pa fún lọ́hùn. Àwa máa ṣe bí ìgbà tó ṣe pé a dáa tán. Ìwọ tó wà lókè lónìí, má wo ẹni tó wà nílẹ̀ ní yẹpẹrẹ o. Ah, tíṣà wọ́n ń try, iṣẹ́ ni wọ́n ń ṣe. Ṣẹ̀rí gbogbo wọ́wọ́ tíṣà láti dìde lẹ́yìn ẹ̀kọ́ táwọn òbí ti kọ́ wa, tíṣà ló tún gbé wa dìde. Ṣé tíṣà náà ló wá yẹ ká gbàgbé? Eléyìí ò kì í sọ̀rọ̀ ìjọba, ẹ má ṣì mí gbọ́ o. Tíṣà tó sunkún yìí, máa play ohun ẹ̀ nísìn o. Kò níjọba ni ò fún un lówó o. Àwọn tíṣà private school, bírú tíṣà bírú yọ̀kọlà. Mo wà nínú ṣù yẹn, ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alihamdulilayi. Tèmi yàtọ̀ sí titi wọn, nítorí kí ni? Nàìjíríà ni wọ́n wà. Ṣé rí nílùú tí èmi wà, àwọn táwa ń kọ́ ọmọ wọn, àwọn rántí wa nígbà tí COVID-19 dé. Wáì tó ṣe jẹ́ wípé àwa náà ò ṣe bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè wa? Òun lèmi pè wọ́n sí àkíyèsí sí o. Ẹ má ṣì mí gbọ́ o. Ní ìlú bíi tèmi wà, èmi náà ṣiṣẹ́ lábẹ́ ìjọba. Éèjì mi kan tó ṣiṣẹ́ lábẹ́ ìjọba, tó ń ṣe tíṣà ní abẹ́ ìjọba, kò sí nílùú yìí o. Tẹ bá ṣe tíṣà nílùú yìí, tẹ bá ti age of 50, wọ́n á dá yín dúró ní ẹ̀rẹ̀ ìjókòó lé, ẹ mọ̀ sinmi. Ẹ̀ tíṣà wà ná ọmọ, ọmọ wà bẹ́ lórí, yóò wà bẹ́ lọ́rùn. Ẹ mọ̀ wá share my page and ẹ mọ̀ wá ná ọmọ, ẹ máa kanra mọ́mọ́. Ẹ mọ̀ pé àwọn obìnrin a máa ń react, ẹ máa wọ fa react. Ṣé ẹ mọ̀ bóyá bínú kan bóyá kí n làájá fún yín kó lè yé yín? Torí mo wádìí, èmi máa ń tọpinpin nǹkan. Mo ní kí ló dé tó fi ṣe pé tí obìnrin bá ti ṣe tíṣà, tó bá ti di age of 50 nílùú yìí, wọ́n máa ń dá wọn dúró? Wọ́n ní oorun àràárọ̀ tí wọ́n ń dá mọ́ ojú yẹn, àwọn obìnrin ṣẹ̀mọ́pá ti ṣàbíamọ́. Ọlọ́run á bàbá mi tún lù wá ṣe o. Wọ́n ní gbogbo oorun tí a máa ń dá mọ́jú, bá a ṣe máa ń sáré jí tá à ń tọ́jú ọmọ, gbogbo wàhálà tá à ń ṣe lórí ọmọ, gbogbo ìdààmú wa, gbogbo wàhálà wa, tá a bá ti wá ń dàgbà, àwa máa react sí wa lára, a máa hàn. Ohun kẹ́ lóbìnrin ìlú mi nìkan ni mo rí tó fìyà jẹ obìnrin. Nàìjíríà tèmi ni mo rí. Haúsá ń ṣe, Yíbò ń ṣe, Yorùbá náà àyò tí Yorùbá ló tiẹ̀ le jù. Yorùbá ló máa léyàwó ẹ̀ jáde pẹ̀lú aṣọ láyà, nǹkan tó fowó rà, nǹkan tó ń tọ́jú, nǹkan tẹ́lòmí ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ jẹ. Ṣùgbọ́n ọjọ́ tí ìbínú bá dé, wàá wá yọgi, wàá máa lé lọ ní street, aṣọ á máa jábọ́ lára ìyàwó. Inú bíbí mi ò rán ẹ níṣẹ́ o. Inú burúkú má bí mi, inú burúkú má bí mi. Bó ṣe rí gbogbo nǹkan yìí, mo ti wà nípò yẹn rí nílé ọkọ àárọ̀ mi náà, wọ́n ti lu èmi náà rú ẹ̀ rí. Kọ́lọ́n foríjì òkú ọ̀run, bọ́kọ mi bá gbà yóò tán báyìí, ayọ̀gì tìmí ni á fi mi lèmi náà máa sá eré. Mélòó lobìnrin lè ṣe sọ fún mi? Ìgbà wo láṣọ òní jábọ́ láyà? Àwọn ìyàwó lédèrè ní Nàìjíríà lè ṣẹṣẹ́lẹ̀ wa Yorùbá yẹn, èrò la máa ń ró máa yà títí dì sí gan ẹ̀rọ àwọn ìyá wa yẹn. Kí ló dé tá a máa help ara wa náà? Kí ló dé tá a máa bora wa láṣìírí? Ayé tí wàá dáyé civilization, ojú ti là. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká daṣọ àṣírí bora wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yẹn. Jọ̀ọ́, nítorí ọlọ́, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí. Ẹ̀yin admin mi, tí màá rí yín kẹ́ ẹ máa gbórí wọlé o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ. Jọ̀ọ́, ètò abiyamọ lèyí, ètò àwarawa ni, kájọ kọ́gbọ́n ni, àjọ àlúlú ẹ́ a fi ń pàkíyèsí ara wa sí dáadáa ni. Bóyá ẹ̀yin lè máa mọ̀, bóyá ẹ̀yin lè máa rò ó wípé tíṣà tó ń tọ́jú ọmọ yín ní Nàìjíríà, lẹ́sìn tíṣà ọmọ yín, bóyá ẹ̀yin lè máa ronú wípé kẹ́ ẹ ṣí, kẹ́ ẹ send iye kankan sí i.
Ẹ lè má rí rò bẹ́ẹ̀, èmi náà lè má rò bẹ́ẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé tó Ìyá Ọ̀kọlà, ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí àwọn tíṣà yẹn. Ìyá Ọ̀kọlà ò sí lára wọn, mi sí among of them. Ṣóyè yín? Èmi ò gbowó lórí ètò mi rí. Ẹ̀yin náà ti mọ̀ ìlú tí mo tiẹ̀ wà, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Imagine my husband and wife begin to iṣẹ́ òde wí. Yes, orí ẹ pé nínú COVID-19 yìí, àwọn tíṣà yóò tọrọ jẹ rí. Ṣé rí tíṣà ìjọba ló sunkún tẹ́lẹ̀ ni wọ́n sọ pé wọ́n sanwó oṣù fáwọn. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti bá wa dá ìyẹn dúró. Ṣé wá rí nǹkan kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, ẹ má fi ìṣòro yọ ẹ̀dá ẹgbẹ́ yín o. Yes, ìṣòro afẹ́fẹ́ ni, kò wá sẹ́ tani ò gba afẹ́fẹ́ sára rí nílé ayé. Títí yín lè wá láàárọ̀, kí tèmi wá lọ́sàn-án, kí tẹlòmíì wá lálẹ́, ṣùgbọ́n pé ẹnì kò ní rí ṣòro, irọ́ pátápátá ni. Òun lèmi ṣe ń sọ, à ń dèrò ìlú òyìnbó, à ń ròkè òkun, à ń sá fún ṣòro, irọ́ ni o. Wọ́n bí wa mọ́ ṣòro ni. Ẹ rántí péjọ tá a ti ń bọ̀ wálé ayé láti wá àtàwọ̀ àti bí sísá mi Alájà Ilma. Ẹ káàbọ̀ sórí ètò Abiyamọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ètò yìí kó gba ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ètò Abiyamọ ni, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi pe àwọn abiyamọ kí wọ́n wọlé. Ẹ jọ̀ọ́, sister mi, mo kí gbogbo yín tẹ́ ti wọlé. Ẹ má bínú pé mi tí ì dárúkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ comment kí n lè rórúkọ yín dá. Sister mi, ẹ̀yin Evelyn Ẹ̀fàkọ́yà, orúkọ àwọn ẹ mọ̀ pé mi ò gbé èbó. Mo kí yín, ẹ má bínú tí n bá porúkọ yẹn dáadáa o. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo yín. Kọ̀tún Kausar, Aláàjì ẹ̀yìn Ebúdọ́lá Lawrence, mo rí ìwọ náà, mo rí gbogbo yín pátá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ. Ṣé rí àwọn nǹkan kan wà a máa ń ṣe, àwagun ò ní mọ̀. Ṣóyè yín? Ṣé rí àwọn tíṣà yìí, wọ́n gbowó lọ́wọ́ ìjọba. Wọn sọ pé tíṣà ìjọba ni àwọn. Gbogbo yín náà ti rí lórí Facebook. Tẹ́ bá dẹ̀ tún fẹ́ kí n tún replay ẹ̀, mánu yìí bá lélẹ̀ ni ó bẹ́ dẹ̀ bọ́ sórí platform, ó dẹ̀ ń sun ẹkún, ó dẹ̀ ń bẹ̀bẹ̀ wípé kí wọ́n rántí àwọn, ebi ń pa tíṣà. And it's true, ebi ń pa tíṣà, ebi ń pa tíṣà. Ìlú tẹ̀mí wà ní ò jẹ́ kẹ́mi mà là, ṣùgbọ́n báwọn aráàlú yìí ṣe wá rántí, tí wọ́n rántí àwa tíṣà oko, wáì táwa náà ò ṣe rántí àwọn tíṣà ọmọ wa? Kí la lè àwa yìí gan tíṣà ni. Tíṣà ló gbé wa débi tá a dé yìí. Tíṣà ló ń jẹ́ kó wú àwọn òbí wa yọ̀. Tíṣà ló ní sábàbí iṣẹ́ tí tíṣà ń ṣe òkèrè. Kí ló wá dé? Ah, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tó ìyá, tẹ́yin tẹ́ tún máa padà gbọ́, àti gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ wà lẹ́nu iṣẹ́, ẹ jọ̀ọ́, tíṣà tó bá ń kọ́ ọmọ yẹn, ẹ jọ̀ọ́, bó ṣe ₦1,000 lásán lẹ bá lágbára, ẹ jọ̀ọ́, ẹ bá mi fà ta àwọn tíṣà Nàìjíríà lọ́rẹ. Àwọn tíṣà lesson tíṣà ọmọ yín ni mò ń sọ o. Àwọn private school tíṣà, wọ́n ní ti government tọ̀yọ́ State, wọ́n ní wọ́n ń gbowó, wọ́n ní ni o, èmi ò mọ̀ o. Ṣùgbọ́n gbogbo wa náà, orí platform náà la ti ń gbọ́ gbogbo ẹ̀. Ṣùgbọ́n tí baálé ilé tíṣà fi wá bọ́ta tó fi ń sun ẹkún, báwo nìyàwó ṣe máa jẹ? Báwo lọmọ ṣe máa jẹ? Mo ti ń wo kínní lórí platform, ó ti tọ́jọ́ mélòó kan, ṣùgbọ́n gbà táwọn náà wá ké gbàjarè bọ́ síta, èyèmí náà wá mọ bó ṣe ń rí lára. Inú ṣù wọn ni mo wà, ṣùgbọ́n gbogbo àwọn tẹ̀mí ń kọ́ ọmọ tiwọn, bí COVID-19 ṣe dé ni wọ́n béèrè account number yìí Ọ̀kọlà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn kì í ṣe lédèwé, mi ò kọ́ ọmọ elédèwé, má ṣì mí gbọ́ o. Tíṣà òkò ni mi, mo sáà ń ṣàlàyé ara mi. Tíṣà òkò ni n bá ní mo dárúkọ wọn, wọn ò lè gbọ́ pé mò ń dúpẹ́ lọ́wọ́ àwọn. Ṣé tí wàá rí ìlú bíi táwa wá wà yìí? Ìlú Haúsá ni, ìlú Gàmbàrí ni. Yes, ṣé rí tí ẹ bá bá Haúsá rìn, sister mi náà yìí sa ẹja mi, bí n bá parọ́, ẹ̀yìn gbá Haúsá, ọmọ kàóǹgàn nìkan náà jọ ni wá. Tí Haúsá bá fún yín ní mílíọ̀nù ní òní, ní ọjọ́ kejì ẹ̀ gbọ́dọ̀ sọ fún pé mo wá dúpẹ́ àná. Haúsá ò kí ń gbọ́ pé àná. Ìran bàbá tí a nílẹ̀ Yorùbá ni à. Mo fún sister mi lówó lánàá, mo help Kọ̀tún Káúsà lánàá, mi rí kó dúpẹ́ lọ́jọ́ kejì. Abíọ́lá Ṣakirat Ọláwùyí, káàbọ̀ sórí ètò. Ìran bàbá tí a ní sèyùn, ìran bàbá tí àrùn tó wà lára wa pọ̀, ẹ má bínú o.
Ìran bàbá tí a nílẹ̀ Yorùbá, a lè deny àwọn vagabond wa o, a lè deny àwọn vagabond wa, kì í ṣe vagabond, àwọn bàbá wa, a lè deny wọn, torí ṣe rí gbogbo oníkálukú ló ní ṣẹ̀dálẹ̀ tiwọn. Haúsá náà ní nta àgbà láìkí lára ara wọn, ṣùgbọ́n ṣe rí tàwùsọ̀ kàn mí títí lu tèmi ló bá mi. Àníká ṣe rí ṣàsùn tiwa ní kẹ́ ẹ jẹ́ ká mójútó. Mi nǹkan ọmọ tèmi, mò ń lọ kọ́ ọmọ lẹ́kẹ̀jẹ́. Ẹ dákun, kí ni ìṣòro mi? Ọmọ tèmi ní kí n kọ́kọ́ mójútó, ọmọ lẹ́kejì àwa kó ẹ̀kọ́ lára ọmọ mi. Á dáa fún yín, sister mi Límọ̀ tí í sá. Àwùsọ tí wọ́n bá gbé 10 million fún yín, mo bá wọn rìn rí dáadáa, mo bá wọn jẹ, mo bá wọn mu. Torí ẹ̀ níṣẹ́ rí Yorùbá tí ọba tí ìgbàjò àrùn lè bá Haúsá jẹ, lè bá Ìgbò jẹ, lè bá kínní kan jẹ, ẹ gbàjò rí ni. Ẹ mọ̀ pọ́n ní tẹ́bí bá ń pa ni, téèyàn bá róúnjẹ, oúnjẹ ọ̀tẹ̀ ènìyàn gan lọ́ọ̀ má fi wọ́n yàn. Ẹ dákun, ta ní gbìjọ Ọlọ́run? Ṣe bọ́lọ̀ nǹkan náà ló dá gbogbo wa? Èmi ò ní kẹ́lẹ́yà má yẹ̀yà o, èmi ò ní kẹ́ ẹ má dá dúró, ẹ má bínú o. Ṣùgbọ́n ṣe rí gbogbo ọ̀nà tó bá dáa ni kọ́lọ́ ń gbé wa tọ̀. Ṣùgbọ́n ṣe rí gbogbo tó bá ti máa bá débi pé à ń tẹ̀jẹ̀ sílẹ̀, à ń gbẹ̀mí àwọn ọmọ wa, wàhálà ń ṣẹlẹ̀. Èmi ò lọ́wọ́ sí o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò lọ́wọ́ sí o, torí wọn ò bímọ tó pọ̀ débi tí wọ́n wàá fi bọ̀ pọmọ kan. Ìbẹ́ lọ́nkán fi bọ̀ pọmọ ọ̀tá mi, ìbẹ́ lọ́nkán sì ta àbọ̀ kó bá ọmọ ọ̀tá mi, ìbẹ́ lọ́hùn rú ẹ̀. Ìbànújẹ́ ni kí má jèsì máa tọ́jú òbí ẹ̀ wọ̀run. Ọlọ́run má jẹ́ àmọ́ sàárè ọmọ oge. Tó o bá lówó, òní mọ iye owó ẹ̀ mọ́. Tí ọmọ bá kú ní ọwọ́ èèyàn, àgbàlagbà ọmọ tó ti tó kíyà máa jẹun ọmọ ẹ ráwọn arúgbó mi. Ẹ lọ wórí kásínátì, ẹ wo bàbá kan tí tó lókètì lónìí tó fún lówó, tó tún fi phone number bàbá yẹn síta. Bàbá yẹn ní ọmọ kan ṣó tóun bí London ló wà. Mí gbọ́ program yẹn délẹ̀, tí n bá ṣe mistake ẹ̀bẹ̀ tíbi tí mo gbọ́ dé nìyẹn. Wọ́n wá ní ọmọ kan ṣó yẹn kó ló sick, ó ló wà ní London. Ọmọ ti dáhùn ni ò jẹ́ kó rójú tọ́jú bàbá. Bàbá náà ń lọ ní machine, bí mọ́tò ló kọlù ń bí bàbá náà ṣe rẹ́sẹ̀ rìn mọ́ nìyẹn. Bàbá dẹni tó ń tọrọ jẹ, oníyàwó òun ti kú. Ibi tí mo gbọ́ dé nìyẹn. Ìyábọ̀ Sọ́lá Àdùnọ́lá, yes, àmọ̀ pé rí àná tẹ̀ káàbọ̀ sórí ètò ẹ̀jẹ̀ bá mi ṣíà. Abíọ́lá Ọládùn wò, where are you? Mo ti ń wẹ tipẹ́tipẹ́. Alájà ọmọ mi alálùbáríkà, ó tọ́dún 3, ó tọ́dún 10. Má bínú pé wọn ò gbá kàrà àti kókó wá fún wọn náà lágboolé yín ní Riyadh, ó tójọ́ 3. Má bínú, mo ní máa pè ẹ́, máa pè ẹ́ bẹ̀ tí mò ń bí sí ni ó mọ̀ à. Èmi ò máa fagolé gbogbo yín kiri kí mọ gbúrò yín láyọ̀ àtàlàáfíà ni. Àní kẹ́ ẹ rógo yín lò, kẹ́ ẹ délé kọ́kàn yín balẹ̀, kẹ́ ẹ wà ní bùjókòó yín. Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run á wá wọlá bí mo ṣe ń wo kó dáa fún yín, á jẹ́ kó dáa fẹ́mi náà, kó dáa fọ́mọ mi. Mi ì bẹ́ lọ́n kó dáa fọ́mọ mi jù yín lọ. Mi ì bẹ́ lọ́hùn rú ẹ̀ kí gbogbo yín jọ rógo yín lò ní kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni. Alẹ́ mi máa ń sọ fún yín gbogbo gbà pé èmi yóò kọlà o, kì í ṣe tọwọ́, kì í ṣe tìkan. Bí n bá dé Nàìjíríà yìí lẹ́fà mi tẹ̀ǹtẹ̀, kì í ṣe pé máa fún mi lọ́wọ́ jẹun. Ẹ try to understand me. Afọ́jú ni àlejò. Ṣé mo mọ bí wọ́n ti ń ta kinní kan ni? Ṣé mo mọ bí ẹ̀yin lẹ́nu àyè ọkọ̀ lẹ́ má lọ síbẹ̀ yẹn? Price tán máa fún yẹn, wọ́n ti rí yẹn, àwọn fẹ́ gba yín o. Ẹ̀yin lẹ́ máa mú mi mọ̀nà ni. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ ká jọ ran àwọn ọmọ wa lọ́wọ́. Ìṣàánú tíṣà Anjọ́rìn Bọ́lájí, Ìyábọ̀ Sọ́lá, Àdùnọ́lá. Ẹ jẹ́ àṣàánú tíṣà ìjọ. Gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́ ẹ bá wà lé, 1,000 lẹ́ní, ₦2,000 lẹ́ní, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwọn tíṣà tó ń bá yín kọ́ ọmọ yín, torí mo mọ̀ pé púpọ̀ wa, private school ni ọmọ wà, private school ni ọmọ wa. Bẹ́ẹ̀ ni gan ṣe ń sọ yìí, tíṣà ọmọ mi náà, tíṣà ọmọ ọmọ mi, èmi gan máa send kankan sí i. Ó lè kéré, ó lè mọ́jú rèbété lọ bẹ̀ tí á rọwọ́ mi. Ẹ jọ, àwọn tíṣà yìí ń ké, ẹ rí lórí Facebook ni. Ẹ má jẹ́ tún máa gbà wá láàyè ká tún máa play. Gbogbo wa láti wà lórí social media. Arúgbó gan ti ń tàdíreke lórí social media long time. O ṣe, my dear. Àdúrà, àdúrà gbogbo wa gbà. Àní kẹ́rọ̀gọ́ yín lò, kẹ́rọ̀gọ́ yín lò, kẹ́rọ̀gọ́ yín lò, kẹ́ délé báyìí, kẹ́ máa pè mí, kẹ́ máa bímọ, kẹ́ máa ṣèkó ọmọ, kẹ́ máa pè mí, "Màmí, owó ọmọ mi o, ẹ gbọ́dọ̀ send ẹ̀." Ẹ mọ̀ pé wọ́n ní bókété bá dàgbọ́ mú ọmọ ẹ̀ ló mu kó kété gan tó wá mọ́ mú mọ́ ọmọ. Ṣe mọ̀ pé òun náà ti kọ́kọ́ fọmọ lọ́mú mu? Bó ṣe yẹ kó rí nìyẹn. Kẹ́ délé, kẹ́ máa ṣe nǹkan rẹ̀. Mi ní dáwọ́ àárẹ̀ fún yín pẹ̀lú ògo Ọlọ́run. Mi ní fowó ránṣẹ́ sí yín ló gbẹ̀wọ̀n. Afọ́jú ni àlejò, afọ́jú ni. Ẹ wo, Ọ̀rọ̀ tíṣà ó sú mi. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pè wọlé. Ọmọ mi kan náà fẹ́ pè wọlé torí ẹnu oníkan la ti ń gbọ́ kan. Ẹ̀yin lẹ mọ̀ bí Nàìjíríà ṣe rí. Ṣe rí, ẹ má bínú o, ẹ má bínú. Ṣe rí, half of my life, half of my life, à ń lọ kábọ̀, à ń lọ kábọ̀, ìlú àràbó lèmi ti lò ó. Ebi ò pa wá ní Nàìjíríà tẹ́mi fi wá sílùú yìí o. Mo máa ń sọ, mo tún repeat ẹ̀, nígbà tẹ́mi wá sílùú yìí, ₦1 2 kọ́bọ̀ ní owó. Kò sí ẹni tí mi jiyàn, ẹni tó ń bá fògùn lé nílé, bóyá wọ́n ṣépè fún pé kó má gbélé, òun ló lè wá jókòó nílùú yìí nígbà yẹn. Kò sẹ́ni tó ń jókòó nílùú yìí. Sister mi, bóyá ẹ̀yin múra bíṣẹ́, kí n sáré dá yín lóhùn. Hello sister mi, ṣé ẹ múra bíṣẹ́? Fẹ́ sáré bá wa dá sétò ni? Ok, gbogbo lè gbọ́ yín.
Ṣe rí ọ̀rọ̀ àwọn tíṣà tẹ wí?
Yes.
Ẹ̀lẹ́kú ètò. Ọlọ́run á fún yín ṣe.
Àmín, àmín, gbogbo wa náà lájọ ṣe.
Àwọn private teacher, àwọn private teacher tí wọ́n ń ṣiṣẹ́ fún àwọn onískul yẹn, àwọn ni wọ́n lẹ̀bi tó wà lẹ̀. One, ńgbà school ti dúró yẹn, wọ́n dẹ̀ máa kọ́ àwọn ọmọ ní online. Àwọn ló yẹ kán máa fún wọn ní, kódà owó oṣù wọn tẹ́lẹ̀ 20,000, kán máa fún wọn ní 10,000.
Ẹ má, sister, ṣe mọ̀ pé àwọn ọmọ wa ò ṣe é kọ́ ní online? Ẹ má bínú, ṣe mọ̀ pé kò sí net?
Ẹ máa gbọ́.
Wọn ò lówó.
Ó dáa, tí ò bá wá sí online mọ́, owó tán ti ń gbé, tán ti ń bá wọn ṣiṣẹ́ láti ẹjọ́ yìí, ó yẹ kákan tiẹ̀ kọ́kọ́ fún wọn ní 10 10,000.
Arámidé Karim.
Ṣiṣẹ́ mọ́ o, ẹ jẹ́ àdúgbò fúngbà díẹ̀. Èmi ìyàwó wọn ń kọ́, ṣé wọn ò ṣiṣẹ́ látìgbà tán ti ń ṣiṣẹ́ ni?
Ẹ my sister, ṣe mọ̀ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe mọ̀ pé wọ́n pawó sílẹ̀?
Ẹni sùúrù. Ṣé rí, tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ Nàìjíríà, one, ẹlòmíì ò lọ gbọ́mọ wa nù kàtá nínú kànáà.
Yóò lọ mọ òun ni báárà.
Kì í ṣe pé náà wà ní ṣe ọmọ mi wà, ẹlòmíì wà, yóò lọ gbóyún, kò ní rí bàbá ọmọ, á tún sáré. Ó yá, kí ló tó fẹ́ kù fáwa gan tá à ń ṣiṣẹ́ nínú òtútù?
Hey, pọ́ ti ń sú wa. No, my sister, bóyá ẹ understand, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ẹ mọ̀ tíṣà ọmọ tí yín, ṣe mọ̀ pé yín mọ bó ṣe rí tíṣà tí yín, ọmọ tí yín gangan ni mo sọ o, tíṣà àwọn ọmọ ọmọ ti wa, ṣé ẹ mọ̀ pé tíṣà ọmọ mi rèé?
Tíṣà àwọn ọmọ ọmọ tèmi, ìyẹn wọ́n ń rí owó wọn gbà lóṣooṣù tán bá ti kọ́ wọn, tán bá wá kọ́ wọn. Ńgbà tí wọn ò wá ṣiṣẹ́ mọ́, ó dáa, ọdún mélòó la fẹ́ fi bọ́ wọn?
Ó sú wa, ó rẹ̀ sọ bí òwú kòkó. Òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ wà ní ìtẹ́yìn náà sọ.
Ṣé ńgbà tí wọ́n ti gbowó tàkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ṣé ńgbà wọn bá ti kọ́ ọmọ, ṣé throughout náà fi ń kọ́ ọmọ wa ni? Alájà, ẹ̀jẹ̀ aṣọ òótọ́
Pé ó rẹ̀ àwa náà.
Ibi tọ́mọ, ẹ máa gbọ́, níbi tọ́mọ yíbò wúlú ká tún lọ sọ́nà ọbẹ̀ yẹn, wọ́n á ní kinní kan tí wọ́n máa ṣe, bó ṣe àtùpà láńtà àbí tanáwo NEPA ní bójú ti NEPA náà ń ṣe. Wọ́n á ṣe ice water, wọ́n á sáré ṣe. Àwọn ọmọ wa ní Yorùbá tán bá láwọn kàwé yẹn, àní wọn ṣàfẹ́ bíi kan di táì. Sì ń sọ̀kan náà o.
Òótọ́ ni, òótọ́ ni.
Ṣé ẹni tí ń jójó àwílò lórí net, bá wọn polówó happy birthday, ilẹ̀ máa fún ní 10,000 tí ó tó ní.
Òótọ́ ni, òótọ́ ni.
Ẹkún gbére wo ni wọ́n wá ń sun? Ó yá, ẹni mélòó la fẹ́ bọ́? Èèlò là ń gbà?
Èló là ń gbà?
Èèlò ni kò
Tí tèmi tiẹ̀ bá mi àṣẹ bí mo sọ fún yín, owó náà mi ń gbọ́n 100,000 wá, mo ṣe lọ san 50,000 nú ẹ̀ ní. Ṣé mi ní àwọn wá àwọn lórí platform, màá dẹ̀ ra net 34,000 lóṣù.
Alájà, alájà, ẹlòmíì ò sanwó ilé tán, yóò sanwó gbogbo ẹ̀ tán.
Kò tí ì mówó lé o.
Tipátipá ní fi ń sẹ́kù nílùú Èkó. Táàrí ni.
Yes, òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀.
Ó yá, ẹ wá sọ fún mi, ta ni tí quarantine yìí ò tó nínú
Wàláì, kò sẹ́ni tí ò tó.
Káwá là fún family. Tẹ́mi bá lọ́mọ mẹ́rin lé tó wà nílé ọkọ, ní ràn àwọn ọmọ mi náà lọ́wọ́.
Òótọ́ ni, sórí platform lẹ́tí àmọ́ àwọn gbogbo gbà. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ọ̀rọ̀ délẹ̀.
Ẹ rí gbogbo case tẹ́ ẹ máa ń gbé wá yìí, ìjọba nìkan lọ sunkún báyìí pé kò kọ́ ṣe ọkọ nìkan gbé fáwọn, wọn ò ready láti wo.
Most of them are paid 5K monthly. School owner are wicked.
Gbogbo wọn ti tán bá ti ṣe tán ní ṣe tán lọ́fíìsì, wọn lọ sóko nìyẹn. Omi yóò sì gbọjà lọ, yóò lọ gba ní pàṣọ ńkọ́rì.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Ẹ gbọ́, wọn ní amúṣẹ́mi ìmọ̀ṣẹ́ ọwọ́ wa, wọ́n ní ká máa wá nǹkan tà, ká mọ́rọ̀ ajé mọ́.
Ṣé báwọn èèyàn ló wà lórí íńtánẹ́ẹ̀tì tó lọ fọ̀
Tó ń tajà, ṣe bẹ́ẹ̀ yàn ní kọ̀tún káúsàrì tí ń tajà, Nàìjíríà ló wà, ó live like Europe ní mashallah. Mo ti bá ṣe fídíò rí, mo ti bá ṣe fídíò rí. Ah, ah.
Alájà, alájà, ṣé bẹ́ẹ̀ wọn kan ni wọ́n ń lọ fọlẹ̀ náà ń fọ gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n tún ń ta bàtà, wọ́n ń ta àǹkárá, wọ́n ń ta gbogbo ẹ̀. Ṣé bí wọ́n múṣẹ́ mi ìmọ̀ ni?
Hey, òótọ́ ni.
Tó ṣe ńgbà wọn bá wá múṣẹ́ mi ìmọ̀lẹ́ ìwà tún lẹ̀ ní foundation ìranù kan. Èèyàn ń bo ló wà irú ọmọkùnrin tí ń sunkún yẹn, wàláì tàláì, tó bá kí dice water bí ẹ̀ẹ̀mejì yóò rà láàánú.
Ẹ òótọ́ sí ni, torí irú wọn ni Katsina ti ń ṣe láàánú. Ẹ wò ìyá tó ń kiri rice, ẹ̀gbọ́n àtàbúrò Katsina tí màá bá wọn gbowó 65 65,000. Ẹ lọ wò lórí péjì mi.
Kàsìmọ̀tì àbí?
Katsina tí ṣebí lè rédíò lòun náà ti ṣiṣẹ́, COVID-19 ló fi jáde. Ẹ wo bóun náà ṣe dà, àbúrò ẹ̀tọ́ bílíọ̀nù kò ní ṣẹ́ lọ́wọ́. Ẹ dẹ̀ wo, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ mú lórí prógrámù yẹn. Òótọ́ ni, ah, òótọ́ ni, òótọ́ ni. Ẹ wò ó, òótọ́ ni, òótọ́ ni. Ṣé rí, ọ̀rọ̀ wà ń bẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ wà ń bẹ̀. Àwọn mo ṣe ní àyàrá wa lọ́gbọ́n ni, àwa pé gbọ́n ni. Ṣé rí, ẹ má jẹ́ ká tijú iṣẹ́. Mo fi ọlọ́ọ̀lọ́ mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ ká ro one plus one ká get two. Ẹ jẹ́ ká wá iṣẹ́ kan ṣe. Ṣé rí ìlú èbó, ìlú èbó, ẹ lè rí iṣẹ́ kankan já ṣe nílùú èbó, ṣùgbọ́n nílùú tiwa, iṣẹ́ wà o. Ọmọ ọ̀lẹ́la yóò gbà o, iṣẹ́ wà o. Ọlọ́run má ṣe wá lóníṣẹ́, Ọlọ́run ṣe wá lólówó, ṣùgbọ́n iṣẹ́ náà láṣẹ ká tó rówó. Owó ò ní fò wá bá wa, kì í ṣe pé a máa igi owó wà lẹ́yìn kùlé ẹnìkan. Most of them are paid 5 5K monthly ni. Oh, the school owner are wicked. School owner wicked, my sister. Ṣé rí school owner tẹ̀ ń dá lẹ́bi? Ẹ jẹ́ kí n fún yín lẹ́sìn, bóyá kò yé mi o. Sister mi, ẹ̀yin náà lè pè wọlé. Evelyn Ìkóyà àbí kí lorúkọ yẹn? Ẹ má bínú bí n bá porúkọ yẹn dáadáa, wọn ò gbé èbó ni. Ẹ dákun, gọ́gọ́ sì lè bá ń pe orúkọ. Ṣé rí ní bíbá school private tí ọmọ ti wá ń lọ, ṣe rí ńgbà tí wàhálà dé nílùú yìí, owó tí wọ́n ń gbà ní ọwọ́ wa, ara ẹ̀ ni wọ́n ti ń sanwó building. Ó dẹ̀ tún láwọn owó tí wọ́n ń san fún ìjọba, débi pé wọ́n wá owó tí wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá double ẹ̀ ní tìlú yìí. Lèmi yẹ mọ̀ pé nǹkan téèyàn bá rí lèèyàn máa ń sọ. Hello, my dear. Aleykum salam o. Gbogbo lè ń kú ẹ o. Ṣe fẹ́ bá wa dá sọ̀rọ̀ tíṣà ni?
Bẹ́ẹ̀ ni màá wẹ kálẹ̀ máa pè tó máa o.
Okay. Now, Àmín, my dear, àmín, my dear.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ máa. Nǹkan tẹ̀mí kọ́, nǹkan méjì ni mo ní láti sọ ní orí platform máa nípa ti àwọn tíṣà àkọ́kọ́. Ṣé àbí kọ́lọ́run lọ́jọ́ ni kó ṣàánú fún wa ni.
Àmín, kó má fi jẹ́ mú wá síbi tó nira.
Kó má fi ìjẹ àti mu wá síbi tó nira. Ṣẹlẹ̀ ayé tá a wà yìí sìn, ọ̀nà kò wọ́jà mà. Ọ̀nà kan kò wọ́jà. Ṣe most àwọn tíṣà yẹn náà, tí àwọn ìjọba bá ṣiṣẹ́ fún wọn, àti tí wọ́n sanwó fún wọn, kí wọ́n bọ́ síta kí wọ́n lọ ṣiṣẹ́.
Òun náà ni mummy wa kan tún kọ yìí. Wọ́n ní tíṣà ò làwọn láti 35 years. Ọ̀gá tiẹ̀ tún lẹ́yìn fẹ́mi ẹ. Èmi ṣẹ́rí ìlú tẹ́mi wà, kò sí tíṣà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwa ṣe bẹ̀rẹ̀ tíṣà 15 years ago, bí 14 years ago lèmi bẹ̀rẹ̀ ṣe. Wọ́n láwọn tún ta cream. Òótọ́ ni, mo máa bá yín ṣí ẹ̀. Mò ń gbọ́rọ̀ ẹ̀, ọmọ mi. Ó yá.
Ṣé ti máa kọ́ lọ síta kí wọ́n lọ ṣiṣẹ́? Ṣé wí àlè fi Nàìjíríà wé àwọn ìlú tá a wà yìí? Ẹ wo irú Saudi tá a wà níbí báyìí tó ń sọ àwọn tó jẹ́ ndíjì wọn, bí wọ́n ṣe lọ síbi iṣẹ́ tí wọ́n dá wọn ló fi COVID-19 wà. Wọ́n fẹ́ pé wọ́n já owó oṣù wọn sílẹ̀, ó sì ń san iye kan, ó dẹ̀ wọ account wọn. A ti mọ̀ pé Nàìjíríà ò rí bẹ́ẹ̀. Àdé ìjọba ta fẹ́ lọ bá.
Àní o. Màálù tí ò ní rù.
Gbogbo èèyàn tó bá sunkún sórí social media kan náà máa dá lóhùn tó máa fún lóúnjẹ.
Yes, wọ́n tiẹ̀ ti fi ń bú wọn. Ẹ lọ wo Auto Bola, èpè ló ń gbé wọn ṣẹ́.
Bẹ́ẹ̀ ni mà, lẹ́yìn kéèyàn ká àmàsíkì tí yóò bá fẹ́ kí ọjọ́ lo ọjọ́ ibùn jẹ́ ṣíṣà gan, èmi bí ṣàmì lè gbà kí ọmọ mi kan ṣiṣẹ́ ṣíṣà torí kò sí kankan bẹ̀.
Yes, àdà fún ẹ, torí àwọn course kan wà gan tá à ń jẹ́ kọ́mọ ṣe ní Nàìjíríà tí ò wúlò.
Kò sí kankan, kò sí kankan bẹ̀, kò sí ọkọ̀. Nígbà tí mi wà níbi school tí mo lọ sí school, as in principal wa máa ń lọ lé wọn, á lọ bá wọn fọṣọ, á lọ ṣe gbogbo àwọn tíṣà wa ṣe mí tí wọ́n máa ní owó oṣù 3, owó oṣù 4, wọn sọ fún wọn. Wọ́n dẹ̀ ń kọ́ wa. Tíṣà mi yẹn, ó lọ gba owó nápó, ó wá ń ta bàtà, ó ń ta bàtà. Ó dẹ̀ tún nígbà tí wọ́n sanwó school fún wọ́n sì máa jẹun.
Bó ṣe bẹ̀rẹ̀ business nìyẹn.
Àwọn tíṣà náà, kí wọ́n bọ́ síta, kí wọ́n lọ ṣiṣẹ́.
Kí wọ́n lọ ṣiṣẹ́.
Tó o ṣe máa
Kí wọ́n jọ ẹ, ebi ọ̀sán, ebi àárọ̀ kò ní pẹ́ nìkankan.
Àmì o. Ẹ̀yin tíṣà, ṣe gbọ́? Sister mi kan náà ni wọ́n ti sọ yìí. Wọ́n ní tíṣà ni àwọn, wọ́n ní àwọn ń ṣiṣẹ́ ni o, wọ́n ń ṣiṣẹ́ lóòótọ́. Ẹ máa wọrí platform mi, mò ń bá wọn ṣí nǹkan tí wọ́n ń tà. Wọ́n ń ṣiṣẹ́ lóòótọ́. Yes, ìlú tẹ̀mí wà yìí kò gbà ká ṣiṣẹ́. Ṣòye yín? Ìlú òyìnbó kò gba gbogbo orú yẹn, ìlú àràbò gbogbo orú nǹkan báyìí ò sí. Ṣùgbọ́n wọn lè ilé ayé. Èmi ò tọ́ mọ́, àgbà ti dé n tí ń jẹ títí dọjọ́ kú lèmi wá báyìí. Èmi ò lé lé ńlé mọ́tò ńlé kankan. Ẹ̀jín náà ti lórúkọ mi bí mo ṣe fàágùn ìyá ọ̀kanlà ẹ bẹ́ẹ̀ mi bá ti jí, bí n bá ti jẹun, ò láṣọ, ò lé kankan mọ́, gbogbo ìta nígà àti ìwọ̀ tán. So àwọn ọmọ wa, wọn ò lè lórú ayé bẹ́ẹ̀, wọn ò lè lórú ayé bẹ́ẹ̀. Bí tí wọ́n sì ń lọ jìnnà, wọ́n lọ́mọ tí wọ́n máa tọ́, wọ́n ní bùkátà ìdílé ìyá, ìdílé bàbá. So bùkátà ń bẹ níwájú, so wọn ò lè jókòó rú ẹ̀. Ẹ tún wá wò ó, wọ́n wá ní ilé làbọ̀ sinmi oko. Àwa ṣẹ́rí tí mo tún wá fẹ́ sọ, ìyá èmi gángan bẹ́ẹ̀mi náà wọ ẹ̀kún ní ìyá ọ̀kọlà o. Òun náà ni alájà wa Ilmati Isa náà ti pè wọlé tẹ́lẹ̀. Fún ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ ń wò wípé ìlú èbó, ìlú èbó, ẹlòmíì àtúpawó Saudi, àtúkọ lánàá, fẹ́ ṣe Dubai, òun fẹ́ ṣe Germany, òun fẹ́ ṣe London, òun fẹ́ nírìn àjò ń bẹ lẹ́sẹ̀ mi, mo gbọ́dọ̀ dé Europe ni. Àwọn aládùúrà ń polówó fún yín wípé ìrìn àjò yá, ìrìn àjò yá, ìrìn ń bẹ lẹ́sẹ̀ yín. Wọ́n ń gbé yín sáré ní aládùúrà tó ń woṣẹ́ fún ẹ̀yin, òun ò ṣe lọ. Ṣe rí platform mi tí mo ṣe sí Facebook yìí, mo wá lọ fi ẹ̀gbá sí i. Púpọ̀ wọn wá lérò pé Abẹ́òkúta ni mo wà. Wọ́n wá yín bọ́ọ̀sì mi, sister mi Evelyn, ẹ̀yin ń polówó òbí ń bá porúkọ yín yẹn dáadáa jọ lẹ́yìn ètò ẹ̀ correct mi. Àwọn ẹ̀yin polówó pé kí n bá yín polówó nǹkan tẹ̀yin ń tà. Àwọn náà wá pè mí lábẹ́lẹ̀, ìjọ ẹ bá wa polówó, oníṣọ́ọ̀ṣì ni wà ń wòsàn, à ń gbàlà. Mo ńgbà mo wá sọ fún wọn pé Saudi mo wà, wọ́n sáré pago mọ́ mi létí, wọ́n já pa ni mo pago wọn, wọn dáhùn mọ́. Kí n mọ̀ kó àwọn ọmọ ọlọ́mọ wá fún wọn. Gbogbo ìrìn àjò táwọn ọmọ yìí fi dèrò oko ẹrú yẹ̀yìn aládùúrà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àfáà, ẹ̀yin náà lẹ sọ fún wọn wípé ìrìn àjò lẹ́ ń wò níwájú wọn, kẹ́ ẹ̀yin lẹ connect mọ́ àwọn agent, ẹ̀yin lẹ́ ń gbẹ̀gún jẹ lára wọn. Àwa táwa wà lájò, ẹ wò ó, gbogbo wa fẹ́ relé ilé tó lọ, ilé tó lọ, ilé tó lọ. Gbogbo wa ń bẹ̀rù bí à ń gbàdúrà kílùú wa dáa, a fẹ́ wá sinmi nílé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ṣe rí èjì mi yìí tẹ́lẹ̀, tí wọ́n bá ti ń dí èjì yìí nílùú nílùú, gbogbo ibi téèyàn bá wà, ìjìyàn ẹni tó bá fún ní ìwé ọmọ onílùú níbẹ̀ yẹn o. Ìlú tẹ̀mí wẹ̀ mí ètànra mi gbéra mi lórí ẹṣin áyán ọmọ tá a bí gan wọn fún, ká tó wá sọ pé àwa ìyá gan tá a wu eyín dèlù wọn ni wọ́n wá fún ní ìwé ọmọ onílùú. Àìtanra wa kankan má ń tàn mí ní tàbẹ́là. Ṣùgbọ́n ọ̀rọ̀ wa dọ̀rọ̀, ó dàbí ọ̀rọ̀ gúnukó. Ìgúnnukó ní ẹni tó bá ń tẹ̀lé òun á jẹ́ àmú, aṣọ ẹ̀ ní ò ní yí padà. Aṣọ ọmọdé ìsìn tó bá torí ìbọn kò lè yí padà. Ṣé mo pé wàá ti jẹ dúdú àti jẹ kíkan, táwa bá tiẹ̀ ń pọ̀ nísìnyí, tá a pè yìí tá a jẹ là ń pọ̀. Ẹ̀yin náà wo 86 86, ká ẹ máa wá wàrà nílùú kan, ṣé a fẹ́ wà wọ́n gbẹ ni? Ní tèmi lèmi ń sọ ọ́, alihamdulilayi, èmi ò lè pè tí ń ṣẹ̀ fún lu ìlẹ́yìn kí n ṣàdúrà fún wọn. So mo wá fi ń wí ẹ̀yin ọmọ wa náà tẹ̀ ń sáré àjò àjò. Àwọn ọmọ mi kan wá ń pè mí, wọ́n ní ìyá ọ̀kan lèmi ò sáré ìlú kankan mọ́, ilé koko ń ta gbé, ilé koko ń ta gbé, nítorí pé yọ ọ̀kọlà gan nísìnyí bá yọwọ́ àwọn kidnapper, torí wọ́n ní irú mi báyìí tí di mi tiẹ̀ tó bá ń bàbá bá wọ́n ní wọ́n gbé mi sórí kílò ni wọ́n wọ̀n, àbí kí ni wọ́n fi wọ̀n nǹkan bí weight rẹ̀, wọ́n ní wọ́n wá wọ̀n mi iye nǹkan tí mo bá wọ̀n ni wọ́n fi ní mú dọ́là wá bí ríálì tí wọ́n dẹ̀ ná lu wa ni. Ọ̀tọ̀ tún ni ìyá tún sùn, wọn ọ̀rọ̀ mú ìyá 80, wọn ọ̀rọ̀ mú ìyá 90. Ṣerú ẹ̀ níyọ̀ ọ̀kọlà náà? Èmi sì rè àlejò, àlejò mójú lẹ̀, àlejò mójú lẹ̀ tá ń fẹ́ relé lọ kú. Òun la ṣe ń gbìyànjú pé àwọn ọmọ wa yìí, ẹ dákun, ẹ jẹ́ á fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ á ṣèrànlọ́wọ́ fún wọn, ẹ jẹ́ á tọ́ wọn sọ́nà bó ṣohun ẹnu ká tún ayé Lè táyé èèyàn kan ṣe, ṣùgbọ́n Ọlọ́run lè lò wá lóní sábàbí. Ẹ́ òun ni gbogbo wọn náà ti sọ yìí. Gbogbo wọn ti délùú tán, wọ́n ti wá rí gbogbo ẹ̀ bó ṣe rí. Wọ́n ti rí pé ilé dùn, ilé dùn. Bàbá 100,000 dání, tí ó bá kówó fẹ́ agent, ó mọ tó lè fowó ṣe, ó mọ tó lè fowó ṣe. Àwọn kan ti wá kóra wọn pọ̀, wọ́n ti ń ṣe Yorùbá ẹ̀yìn Odùduwà kínní kan, wọ́n ti ń kóra wọn pọ̀, wọ́n ń pè mí sèmi náà mọ yọjú wọlé ń bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa mọ bá wọn dá sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí iṣẹ́ rí ilé ayé ìsìn, kò sẹ́ni tó tojú bọlé kan mọ́. Orí social media náà nípàdé mọ̀lẹ́bí. Àwọn ìdílé míì kan, group ni wọ́n form nísìsiyìí tí gbogbo wọn fi ń ran ẹbí lọ́wọ́. Kò bá nǹkan kan dé ibi táyé bá yí sí ni. Ṣebí tẹ́lẹ̀ gbogbo wa ń re ṣọ́ọ̀ṣì, rè mọ́sálásí ni. Nísìnyí àníìdí gbogbo yẹn mọ́. Ohun táwọn ọmọ wa tá fi ró wọn lágbára òun la nídìí. Bọ́jọ́ ọ̀la wọn ṣe máa dáa. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùrán níṣẹ́ tán bá níṣẹ́ wọn, tí wọ́n mọ kátàkárà, tí wọ́n mọ tó ń ṣe, táwọn náà fowó ra wig, tí wọ́n fowó ra iPhone, tí wọ́n mọ post, tí wọ́n mọ po bẹ́ẹ̀. Yorùbá tó yà kọ́ tó bá ń kọ́ ìyàwó ń dákun ni. Ẹ sọ jí, ẹ sọ jí, ẹ mọ́ sọnù, ẹ mọ́ sọnù. Ẹ̀yin ọmọ mi, èmi ń pè yín sákìyèsí nínú ẹ̀pẹ̀nú àdó. Ẹ mọ̀ fìkan rántí ìyá ọ̀kọlà. Àwa náà eégún ti rẹ̀ wá. Arámidé Kàrímù, mo kí ọmọ mi alálùbáríkà Oyèwọ̀ Ọlátúndé, ọmọ mi alálùbáríkà, mo kí gbogbo yín, mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ètò yóò kọlẹ̀, ètò abiyamọ. Gbogbo àwọn ọmọ ìyẹn wo orí platform lánàá, ẹ wo ọmọ kan tí wọ́n gbé dé, ẹ wò kan náà tí wọ́n ń post, tí wọ́n sọ wípé ara ó ṣe bóyá pàdé bá secret bí ààrẹ gángangan yẹn tó ń borí mọ́lẹ̀, tí wọ́n gbé sí orí platform kiri, tí wọ́n tọrọ owó ọkọ̀ fún lórí ìyáláyà wọn. Owó ò mà tí ì pé. Ṣé tẹ́lẹ̀mí bá gbà á níbi tó wà yẹn, àwọn ọmọ ẹ̀ ń kọ́, wọn ò mà lè rí sàárè ìyá wọn ẹ̀ lóko ẹrú iná. Àìmọye ẹ̀mí ló ti sọnù. Oyèwọ̀ Látúndé, gbogbo yín náà rèé. Àìmọye ọmọlẹ̀mà tí bá mi gbé dé Nàìjíríà, àìmọye ọmọlẹ̀mà tí ṣàánú òru òmẹ́ni ọ̀wọ̀. Gbogbo ẹ̀yin rédíò Nàìjíríà, ẹ mọ̀ tí láì fún yọ ọ̀kọ́lá tó ẹ̀yin náà ní bẹ́ẹ̀ ni sister mi Evelyn kan yẹ ní bẹ́ẹ̀ ni. So ẹ̀yin ẹ̀ wò ó, so kí ni kò sí èrè nínú pẹ́ń travel kan nísìnyí lẹ́yìn ọmọ olówó. Ìwé ìgbèlú lẹ́yìn ó sì kú. Bọ́ bá ní wọ́n ṣèwé ìgbèlú níbì kan, bẹ́ẹ̀ bá dé bẹ́ẹ̀, ọdún 10, ìwé ẹrú ni, ìwé ẹrú ni. Ẹ sanwó ìwé ìgbèlú, ẹ ṣiṣẹ́. Ibo ṣé ìdí eléyìí la máa wá jókòó sí? Àwọn aráàlú òyìnbó náà là ń ké yìí, bill là ń fowó san. Mọ́ máa ń tàn yẹn, má tàbẹ́lẹ̀, má pawó Saudi kẹtùlẹ̀ ń kó lọ fún agent, kó bá yín tó Canada, kó bá yín tó Austria, kó bá bọ́ bá wà yín lọ sí Uzbekistan, Afghanistan, Eurokistan, gbogbo tani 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 tani. Hey, àwọn ìlú terrorist àgbáyé tìyín bá yín ẹbẹ̀rẹ̀. Afghanistan, bọ́ ṣe ń lu bọ̀bọ̀ kan lẹ́nujọ́ mẹ́ta yìí lórí owó drug. Ta ló mọ̀ pé wọ́n sì tún ṣe iṣẹ́ drug nísìn? Ẹ dákun, níbi tójú ti là tó, iṣẹ́ tí ò lówó lórí mọ́, ta lè ike gan, ṣé wọ́n ná mọ́? Gbogbo orúkọ báyìí ò rè mọ́, kò sówó kankan nídìí. Ẹ má fòwúrọ̀ ṣòfò, ẹ má fòwúrọ̀ jogẹ̀lẹ̀dẹ̀. Bó bá dọjú alẹ́, egun ò ní ṣe é ṣiṣẹ́ mọ́. Oúnjẹ lẹ́mọ̀ wá. Èmi bí mo ṣe wà yìí, ìyá ọ̀kan là ẹni tí ń gbójú mi jáde, oúnjẹ nìkan ni tèmi báyìí o. Bí n bá ti jẹun tí mo sì san bill, torí bí n bá ní mo lọ ra lẹ̀, mo wá ń kọ́lé, àlìfùlání fún mi nílẹ̀ gan-an ò kọ́. Bí n bá ní mo ra lẹ̀, mo ń kọ́lé. Ẹ dákun, ṣòwúrọ̀ la wà ní nǹkan sí ni, àbọ̀sán la wà, àbálẹ̀ la wà? Obìnrin ni mí mẹ́ ẹ. Ṣé mo dálé mo ṣú fáwọn ọmọ mi ni, àbí mi fẹ́ kí wọ́n lọ lé ọkọ wọn ni? So ọmọ mi gan tiẹ̀ ti ní tiẹ̀ lórí, kò retí owó ilé ìyá kan, kò retí ìyá kan kọ́kọ́lé fún wọn, ti move on with her life. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran àwọn ọmọ yìí lọ́wọ́. Ọ̀rọ̀ gbólóhùn tá a bá máa máa sọ fún wọn, ẹ má fi owó Saudi lọ tòlú mi. Ìyá ọkọ là ń ké fún yín. Voice note kó rí ó pé gbá lọ́wọ́ mi, mi lè máa dárúkọ yín, mi lè máa play ẹ̀ torí ọjọ́ ọ̀la yín. Eléyìí gbowó lọ́wọ́ mi, tọ̀hún gbowó lọ́wọ́ mi. Ẹ̀yin ní ká ẹ má rìnrìn tán fi máa gbowó lọ́wọ́ yín. Gbogbo ayé ló ń lu jìbìtì, gbogbo ayé ló ń lu jìbìtì. Ọmọ yìí, èèyàn àmọ́ lùyàn jìbìtì, ọkọ ń lùyàwó ní jìbìtì. Jìbìtì is everywhere. Ẹgbọ́n náà tí wọ́n ní ẹnìkan náà wípé ní Egypt àbí ní Dubai, wípé ó gbowó lọ́wọ́ wọn pé òun máa ṣe, wọ́n máa lọ sí Nàìjíríà, tó gbowó gbogbo àwọn ọmọ yẹn tí ò kó sílẹ̀, tó ó ti sá lọ nísìnyí. Wọ́n sì máa rí múná bẹ́ẹ̀ tí wọ́n ò lè rí owó yẹn gbà.
Wọn ò lè rí owó yẹn gbà. Ẹ̀yin bí kẹ́ ẹ má fowó kànga dí kànga. Ẹ wò yàtẹ́ jẹ́ nílùú àràbọ̀, agent ti gbowó oṣù 2, agent ti gbowó oṣù 3. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ agent lówó ẹ̀ pọ̀, so ẹ wá bọ́ lọ́wọ́ agent, ẹ̀ tún wá máa ní ẹ̀yàn bọ̀ lórí Facebook kan. Ẹ̀ bẹ́ẹ̀ bá ríbi tẹ́ ẹ máa fi owó yín sí, ẹ̀dí sínú nylon, ẹ máa fi sójú ara yín. Gbogbo ìgbà kọ́lẹ́ fi ń wọ bra, ẹ máa fi sójú ara bílẹ̀ bá dá. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa tọ́jú owó yẹn, má fowó yín jó gẹ̀lẹ̀dẹ́. Ó máa ń rẹ obìnrin ṣẹ́ríṣẹ́ ṣàgálà yẹ̀yìn tẹ́ sá síta náà, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ ti dé ta tán nísìn, agbára ò sí mọ́. Lísí níta, ẹ lè ríṣẹ́ lóṣù kan, ká ẹ má ríṣẹ́ lóṣù 3. Aráàánú lédèrè ọgọ́tọ̀ọ̀gọ́ tó wà láàrú àpé wọ́n ní tọ́rọ́ tó ṣiṣẹ́ ó sàn ju sílẹ̀ kan tó jókòó lọ. Ìyábọ̀ Sọlá Àdúnọ́lá ẹ wọ́n gbèsè ẹ̀bùn mọ́ mi ò ṣe, my dear. Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Yes, my dear, Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́. Ọdún kẹrin tí ìyá ọ̀kọlà ti ń kéré, àwa tí wọ́n ń gba voice note sọnù. Ẹ kówó fẹ́ nìkan, ẹ kówó fẹ́ nìkan. Ẹ dákun, ìyá ọ̀kọlà gan, ṣe lè kówó fún mi ní? Tẹ́ ẹ̀ bá gọ̀, tẹ́ ẹ̀ bá ṣàgọ̀mú ìwọ ọmọ inú rédíò. Afọ́jú làlejò lóòótọ́, afọ́jú làlejò ni. Ńgbà ẹ rí orúkọ mi, ẹ rí bí mo ṣe ń fàágùn, ẹ̀rọ ohun ẹnu mi bí ṣe ń yọ̀. Èbó mo sọ tó yanjú àbí Yorùbá mo sọ tó yanjú? Ǹjẹ́ rí mi rí? Ẹ wá ní àyọkọlà torí pé tí wà nílùú yẹn ti pẹ́, ìyá yẹn dàmà pé ìyá yẹn péré lọ́mọ Èkó. Tá lọ́mọ Èkó sọnù ilé sọmí òkè wájú mẹ́. Gbogbo àwa tẹ́rí lájò tí lè bá san wá ní àní wá. Tí n bá rówó ilé bàbá mi máa gbà tó wó ṣọ́ọ̀bù ń lọ. Mi sọ fún yín pọ́mọ ọ̀gá ọlọ́pàá ni mí ni. Ọ̀gá ọlọ́pàá bámbam tí bàbá mi fi ṣe ọlọ́pàá kọ́lé bàbá tó yẹ pé tó bá rákòrò gan ti dọ́run, bàbá tó ti kú láti 1970. Tó bá yẹ pé dúkìá bàbá àwa náà bá àbá ti jókòó jọ. Ẹ wò 1970, kí ni gbogbo wáwọ ọmọ 12 èyí kí la fẹ́ jẹ tá ní tán? Olùṣesí lówó iná òtówó náà. Gbogbo wa move on with our life ní. Tẹ́ ẹ bá rí kan nínú wa tó bá bojú wẹ̀yìn, bóyá ó fẹ́ travel out, ó ní ìdówó ticket, ó lè gbélé fáwọn ọmọ yíbò, kó gbowó ọdún 3, kó gbowó ọdún 4, ó fọ́ ó fàṣídànù nìyẹn. And that was then. Nígbà yẹn ni, láyé ìgbà yẹn ni, láyé alálùmọ́lẹ̀. Mo ń sọ̀rọ̀ 80s, everybody ṣì ń travel travel. Nísìnyí wọn fi proud mọ́ oko ẹrú ìsìn oko ẹrú ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn tá a wà ń bí ó ti sú wa. Sister mi Límọ́tì ìsátọ́ pè lẹ́ẹ̀kan, àwọn náà ló ti sáwọn, èmi náà ló ti sú mi. Ah, ah, kí làgbẹ̀ wá ń ṣe níta gan-an? Kí là ń ṣe níta dòru tá a lọ jókòó ká máa tọ́jú ọmọ, ká máa tọ́jú ọmọ ọmọ? Ẹ kọ́gbọ́n lára wa. Èmi ò nídìí láti bóbó yín, mi nídìí láti máa tàn yín. Fine, mo rí jẹ, mo rí mu, àṣírí mi bò, yes. Ṣùgbọ́n wá sọ ẹgbẹ́ mi mélòó, ẹgbẹ́ mi mélòó? Ṣé mò ń yọ àwọn tó kù ni? Ṣé mò ń yọ̀ wọ́n ni? Àbẹ́mi náà mo lè ní gbogbo ohun tí mo fẹ́ náà lọ́lọ́run ṣe fún mi. Ó níbi kan tó máa bùkù sí lára tèmi náà, tèmi náà sì tún ké pe Ọlọ́run tó sì tún gbàdúrà mi lábẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká tanra wọ eré tèmi dẹ̀ máa sá kọ́lẹ̀ yìí máa sá. Ẹ̀yin ọ̀nà tẹ́ ṣe lọ́jì ibi tẹ́ máa yàgán pọ̀. Èmi ò ní nkẹ̀kẹ́ mọ́ nísìn bí mo ṣe wà yọjọ́ kú mò ń retí torí ṣe rí. Ẹ jẹ́ ká gbé orí ara wa kalẹ̀. Half of my life, ìgbésí ayé tí mo ti lò, tí n bá tún rí half ẹ̀ lò, màá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Tí n bá rí lò, màá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Kí wà ní guarantee pé màá rí lò? Half tí mo ti gbé nílé ayé o, ẹ yọ kúrò nínú ọjọ́ orí mi pé kí n tún wá ní kọ́lọ́n tún fún mi nírú half ẹ̀, kí ṣó dídí ẹ̀ o. Mi ì lò ló dídí ẹ̀ mọ́ tí n bá tanra mi, tí n bá fẹ́ ju ayé. Wọ́n fi owó mugun wọn jàró sọ. Yes, ẹ má ní mi máa gbọ́ gbogbo bó ṣe ń lọ, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣènà sí bàṣà o. Ẹlòmíì ò dẹ̀ ṣènà sí bàṣà o. Afọ́jú làlejò, afọ́jú làlejò, àjòjì omójú lẹ̀. Ìgbà tẹ́mi náà kọ́kọ́ wá lu ìyàwó kan gbowó lẹ̀ lọ́wọ́ mi mẹ́. Bó ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ bá tún wá délùú bòmíì náà, bẹ́ẹ̀ ṣe máa sanwó lẹ̀ lọ nìyẹn. Gbogbo owó lẹ̀ tẹ́ ń sọ yìí, ọjọ́ ń lọ lórí yín, ẹ̀ ń dàgbà. Obìnrin ni yín, òṣòro adélébọ̀. Ẹ nídìí àti tọ́jú mójútó ọmọ yín, ẹ nídìí àti tọ́jú ọmọ, ẹ nídìí àti tọ́jú ọkọ. Gbogbo bùkátà tẹ fílẹ̀ tẹ́ gbọ́, gbogbo ojúṣe tẹ fílẹ̀ tẹ́ gbọ́, tó bá dọjọ́ alẹ́, kí lẹ fẹ́ jókòó tì? Ẹ fi pé àwa yìí náà tá a bá ṣe fún ọmọ jẹ ṣé nísìnyí a máa sinmi ni? Mi fi yọ ẹgbẹ́ mi míì, àwa náà nìyẹn. Abiyamọ ò ní sinmi. Ẹgbẹ́ mi míì ọmọ ẹ̀ sick, ẹgbẹ́ mi míì ní disable ọmọ. Ẹ sọ fún mi, ṣé irú ìyá yẹn ṣíṣe ẹ̀ máa yọ ní àfihàn wọn àfi ń gbọ́ náà tóbi ni? Astaghfirullah ilazim. Ṣé irú ìyá yẹn ṣá máa ní kó lọ parẹ́ ẹ̀ ní àbí kó gbọ́mọ yẹn kó lọ jùnù? Ẹ tó bá bímọ disable rí lámọ bó ṣe ń rí lára.
Ọmọ tí ò ní dàgbà bí àṣọ ọ̀rẹ́ mi kan á ná ọmọ èdè ò kí ń dàgbà. Ìyá kàùsì òun ló máa ń pe slang yẹn, ọmọ Ọlọ́rin ni. Àti máa ní àwọn ọmọ yìí, wọ́n máa ń yọ fọ̀fọ̀fọ̀. Àníyè àníyà kàùsì ẹ ṣe màṣálá tàbàràkàlà, àná ọmọ ọ̀dẹ́ ni ò kí ń dàgbà. Àní of course wọ́n gbọ́dọ̀ dàgbà náà, àwọn ọmọ tá à ń náwó lé lórí nílùú yìí ẹ̀ ṣòye yín. So ọmọ téèyàn ò bá tọ́jú, èèyàn ò lè jẹun ẹ̀ bó bá dọjú alẹ́ o. Ẹ má jẹ́ ń tàn yín o. Ikú ọ̀dẹ̀dọ́jú, àrùn òdóṣù o, àrùn òdóṣù o. Ìyá mi ń sick o, à ń sick oríṣiríṣi. Ẹwọ́rú bàbá yẹn tí ò bá tọ́mọ ẹ̀ yẹn nísìnyẹ́ rí, ọmọ yẹn náà sì máa pè wọlé wípé bàbá òun ò tọ́jú òun ni. Bàbá yẹn ò sọ pé ọmọ òun ò tọ́jú òun, ọ̀nà ọmọ òun sick ní abroad ni. Ta ló mọ̀ bóyá ọmọgùn oníwèé gbèlú sickness tún wá dé? Ẹ sọ fún mi, báwo la ṣe máa rìn? Òun mo ṣe ní àdánwò nílé ayé, kò sẹ́ni tí ò ní tiẹ̀ o. Fìlà ní tẹlòmíì, Ọlọ́run bá afẹ́fẹ́ ṣí kúrò. Ẹlòmíì rèé, agbádẹ́ ló wọ̀, bó wọ Ọlọ́run ọba, ó lè bọ́, ó lè wúwo lójú àwọn ẹ̀dá kọ́lọ́ ń bọ́ níṣẹ́jú kan. Ẹlòmíì ó wá wọ̀ tẹ́lẹ̀, ó wé gèlè, ó rọ́bù bẹ́ẹ̀ ṣòro bẹ́ẹ̀, bó wọ Ọlọ́run náà, ó tún lè mú kúrò. Òbédàtú òbédàtú ayọ̀ Àjọkẹ́ Yusuf, ọmọ mi alálùbáríkà, ń bọ gbogbo yín wà látẹ̀kan ẹ̀. So mo mọ̀ pé bí ìṣẹ̀lẹ̀ wà ná, ẹ má worry, mo mọ̀ gbogbo yín sì máa padà ṣí. Ẹjọ́, ẹ bá mi share, ẹ bá mi share ni, because àwọn míì wọn náà wọn ò rí. Tẹ́yìn bá share, wọn á rí gbọ́ látọ̀dọ̀ yín, wọn á rí gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má máa wò wípé kí ni yóò kọlà, kí ni ń sọ ọ̀rọ̀ rẹ̀ oníjókòó nílùú nínú ẹ. Ẹ má wò yẹn, yẹn kọ́ la nídìí. Bọ́rọ̀ wa ṣe máa dáa bọ́rọ̀. Ẹ wo ẹ díẹ̀ tàlàbánú bèjì mélòó ló kù fún yọ ọ̀kọlà. Bí n bá kú lónìí, àti gbé màmá rélé ilé lọ́la tarara orí ọpẹ́ lẹ́kọ̀ọ́ ẹ̀ tún wálé wa gan, ẹ̀ tún fọmọ mi lówó òkú ìyá rẹ̀ bàbá yọwọ́ kòrónà gan. Ẹ̀ ìlẹ́kùn nísìnkú wọn ló kú ọ̀fọ̀ ní mi. Ṣùgbọ́n ẹ̀yin youth wa, òun náà lẹ ti gbọ́ lẹ́nu àwọn mọ̀mọ́ wa yẹn. Wọ́n ní iṣẹ́ ni oògùn ṣẹ́. Wọ́n ní ẹ má jókòó lórí business ẹyọ kan. Ẹ má jókòó wípé mò ń ṣe evening teacher lásán. Ẹ má jókòó lórí pé mò ń ṣe kinní kan lásán. Ẹ wá nǹkan kan, ẹ máa fi support ẹ. Ẹ má wojú pé mo lẹ́gbọ̀n l'abroad, mo lábúrò l'abroad. Owó abroad nísìkò tó àwa náà ná mọ́. Bùkátà owó bill kò fẹ́ jẹ́ kó fẹ́ tó ná mọ́. So bùkátà ti ń kọ everybody, ó ń rẹ̀yìn, ó wá ń bọ́ sí kanra. Gbogbo àwọn tó wà lórí Facebook náà téèyàn ń tọrọ owó, tẹ́ ń tọrọ owó lọ́wọ́ wọn, ẹ ti ń rí oníkálukú náà ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sìn yín nírègùn, wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ wo bọ́n ṣe ń fi yín pa. Ojú dẹ̀ máa ń gbà mí tì, ojú máa ń gbà mí tì, ojú máa ń gbà mí tì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ mi ìfẹ́ bá wa pè wọlé, ó lóun lọ́rọ̀ tó ń fẹ́ sọ, ó wà lẹ́nu iṣẹ́ ni. Mo dẹ̀ ti ní màá pè tá a bá ti bẹ̀rẹ̀ program. So ẹ jọ̀ọ́, nínú ìwọ̀nba ọ̀rọ̀ mẹ́ta tí mo sọ yìí, ẹ̀rí kan mú bẹ́ẹ̀. Ọkọ wà lọ́wọ́ yín, iṣu wà lọ́wọ́ yín, ẹ̀yin ní kẹ́ ẹ gé o. Ẹ ló má ìdí àmọ́ ti wà lórí ètò, ó yá, bá wa dá sí i.
Ẹ kalẹ́ mà.
Ó jàre, kalẹ́ má ìdí, gbogbo lè ń gbọ́ ẹ.
Gbogbo ilé, ẹ kalẹ́ o.
Gbogbo lè ń gbọ́ ẹ o. Má dárúkọ ẹ, má dẹ̀ sọ lúbi tó wà. Àmì, òkè.
Àkórè òkòdélé wa ní aṣáájú o.
Àmín, àmín. Àmì, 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 àmì.
Mo fẹ́ rọ gbogbo wa ní gbogbo àwa abiyamọ pátápátá, obìnrin lọ̀rọ̀ gbé lórí jù o. Torí gbogbo wa tá a wà lájò, tá a wá ṣe yálà súra. Kò wó orí kọ̀ọ̀kan o. Ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe kọ́, Ọlọ́run sì tún kọ́, Ọlọ́run tún kọ́ ló, Ọlọ́run kọ́ ìyá mọ̀yàn o.
Àmì.
Ṣùgbọ́n ó depend lórí ibi tí olórí tó bá wà níbi téèyàn wà. Téèyàn ti wá síbi téèyàn ti wá ṣe ẹrú. Ṣó ti yé? Bọ̀ ṣáàrí n tí àwọn olórí wa lókè tó gbé kalẹ̀ nísìn, àwọn Yorùbá òdodo, àwọn bàbá tó jẹ́ pé abiyamọ ni wọ́n ti kún lè ṣe abiagbá.
Yes, wọ́n wà.
Ṣó ti yé? Gbogbo wa, mo fẹ́ jẹ́ kí àwọn obìnrin sìnà sọ́pọ̀rọ̀ ìgbélé. Kódà obìnrin bẹ nínú àwọn tó ń ṣe ètò yìí, ọmọọba sì máa ń sọ òdodo ọ̀rọ̀ tó jẹ́ obìnrin nínú wọn.
Yes, mo ti ní kó gbé mi wọnú program yẹn. Àwọn nǹkan tẹ́mi fẹ́ máa gbọ́ nìyẹn. Mórílẹ̀-èdè wa ṣe máa dáa, báwọn ọmọ wa ṣe máa rọ́nà lọ, gbogbo nǹkan tí wọn mọ̀ tó máa yé wọn, tí wọn ní toko ẹrú dé tún kọrí sóko ẹrú.
Mummy wa, mò ń bọ̀, mò ń bọ̀. Ṣé rí gbogbo ẹ̀yin obìnrin tẹ̀ wá lájò, ilẹ̀ mi fẹ́ bá lọ́rọ̀. Atẹni tó ti bí, atẹni tí ò ti bí. Torí ọmọ lóníkálùkù fi wá síbí báyìí. Mi ò tí ì má rí, mi tí ì bí o. Ṣùgbọ́n torí ọmọ lóníkálùkù fi wá síbí báyìí. Torí ọmọ tó ń kálùkù fi wá wá síbí báyìí, ní jẹ̀bi lórí wọn.
Àmì o.
A ní jẹ̀bi lórí wọn, kọ́mọ lè lọ sí school, kọ́mọ lè kàwé, kó lè bẹ́gbẹ́ pé láwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ bá rí nílé nísìnyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, certificate ẹ̀ báyìí, abẹ́ bed ló gbé sí. Meanwhile, iṣẹ́ dẹ̀ wà nílùú yẹn because àwọn Haúsá ni wọ́n dà sẹ́nu iṣẹ́.
Yes, sọ bẹ́ẹ̀.
Kò fẹ́ kí ọmọ Yorùbá kankan kó wà lẹ́nu iṣẹ́. Ọmọ Yorùbá tẹ́ bá rí tí ń ṣiṣẹ́ ìjọba, ó mọ̀ gbé 20,000 lé lọ́wọ́, 15,000 lé lọ́wọ́. Ọmọ tó jẹ́ pé ìyá rẹ̀ ò lè sọ iye owó tó ti fi rán ní school jà.
Ní school, èrè wàá dànù agbowó kà.
Ẹ́ ṣé inú ìyá 15,000, 20,000, ṣé inú ìyá rẹ̀ ó dùn tí ń gbà?
Ìdí yẹn la fẹ́ jókòó sí.
Ṣùgbọ́n gbogbo wa, mo fẹ́ kẹ́ ẹ lọ sí YouTube, kẹ́ ẹ lọ sí social media, kẹ́ ẹ lọ sí Facebook, ẹ lọ ṣàṣì fún Odùduwà in public, Odùduwà, Odùduwà State, Odùduwà.
Tó bá tiẹ̀ ti share mi, màá máa share sórí péjì mi. Ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó join.
Ó máa gbé gbogbo ẹ̀ wá fún yín. Àwọn program yẹn ó make sense because gbogbo àwọn abiyamọ tó wà lókè gan, àwọn gan fẹ́ lọlé. Ṣùgbọ́n ẹ̀rù lè ń bà wọ́n.
Àwa gan á dáa fún ẹ.
Ẹ̀rù lè ń bà wọ́n ìgbà tó yẹ pé lágbájá kú lẹ́nìí.
Tàmẹ̀dù kú lọ́la.
Wọ́n bọ́ ọmọ tàmẹ̀dù sùn. So gbogbo oyún wọ́n fẹ́ mú kúrò lẹ̀. Pípé ká padà sí Àwọn bàbá gbogbo àti Muslim àti Christian ní ọ̀rọ̀ ìgbélérí o, àtàwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta lọ̀rọ̀ ìgbélérí wọn ní kò yẹ ẹnìkankan sílẹ̀.
Ọlọ́run bá wa mú kúrò o. Ìkan náà ni wá. Tó.
Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìlú ilẹ̀ wa kó dáa padà.
Ilé làbọ̀ sinmi oko.
Oúnjẹ Haúsá òun là ń jẹ. Tẹ́ ẹ bá wo orí social media, ẹ rí báwọn Haúsá ṣe ń poison nǹkan fún wa.
Yes, àwọn ò dáko, ọmọ ọ̀lẹ ni wá.
Tẹ́ ẹ bá wo àwùjọ, àwọn èké ṣe olè, àwọn ọ̀zù ni owó èèwọ̀n wà.
Ìlú èbó ni àdánwò wa o.
Wọ́n owó èèwọ̀n wà, owó ìwọ̀n wà. Níbi táwa yìí, wọn ò lówó tó wà. Ṣé ẹ sọ fún yín? Wọn ò ní. Tẹ́ ẹ bá wo program ọkùnrin kan tó wà ní Turkey, nígbà tó ka last month, ló ka gbogbo ń ta ní ní ilẹ̀ wa. Tó ka gbogbo ń ta tó ti ṣáàṣì fún, tó ti rí, tó ò jẹ́ káwọn olórí burúkú yẹn mọ̀.
Ah, wọ́n pè wọ́n lólórí burúkú torí tí wọ́n náà bá lẹ́bí inú wọn.
Àlànà ni. Gbogbo àwọn ọmọ tí wọ́n ṣọ́ ń jìyà ní gbogbo àwọn ọmọ.
Ẹ àìdájọ́ wọn wà lọ́wọ́ Ọlọ́run ṣáà. Ìyá táwọn ọmọ wọn ń jẹ́ pọ̀ o. Ọmọ mi mà síkì burúkú tọwọ́ karùn tó wà lára ẹ̀. Àdánwò Ọlọ́run máa ń bá wọn ẹ̀. Ọlọ́run máa ń ṣèdájọ́ fún wọn. Àwọn ni wọ́n ní gbọ́bẹ̀ tí Ọlọ́run ò ní ṣàwárí irú ẹ̀.
Gbogbo abiyamọ lèmi bẹ̀, ẹ jọ. Kì í ṣe pé wọ́n béèrè owó lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, wọn ò béèrè owó, wọn ò béèrè kankan. Ẹ kò lọ sign petition wọn ni. Ẹ kọ orúkọ yín, ẹ kọ nọ́mbà yín lásán, torí ìyẹn ni wọ́n máa submit pé àwọn tó fẹ́ dá wà, tó fẹ́ dá wà lélẹ̀.
Ok, obeda tó obeda tó ṣe ọmọ mi alálùbáríkà. Mo ń gbọ́ ẹ̀, my dear. Yes.
Kíní green tó wà lọ́wọ́ wa, tí n bá sọ fún yín pé ẹ wá ní wọ́n hide wa, ẹ wá ní wọ́n yàn wá jẹ, bóun ṣe ní yàn á jẹ bàbá bàbá, ẹ wò ó, ìfẹ́ sọ tó ló wà tó.
Ẹ wọ́n ti mọ̀ yípa ọmọ olówó ni wà náà. Kí ni green tó wà lọ́wọ́ wa, wọ́n mọ̀ pé ọmọ olówó ni. Àwọn náà máa ń béèrè pé kí là ń wá lóko ẹrú, kí là ń wá. Wọ́n mọ̀ ìpọ́ ọmọ onílé ọlọ́nà ni wà.
Ìyẹn gan kọ́ ni tiwa gangan, mummy wa, ìyẹn gan kọ́ ni tiwa gangan. Wọ́n lọ gbé tọ̀dọ̀ tiwa gangan pamọ́ ni, tó yẹ pé àwa gan fi lè lẹ́nu níbí báyìí, tó yẹ pé àwa gan lè rìn àlèyàn.
Ok, èmi á ṣètú, ṣó mọ̀ pé wọ́n ti ń follow up wọn? Èmi á ṣètú lọ sí school yìí tí wọ́n ń wí yìí. So tó bá ti ń share mi, màá máa share wọn. Kí ló wá rí nínú wípé kí ṣé tá a bá dí tí wọ́n bá tún délé nísìí, ṣé ká tún mórí lérí àjò míì ni àbí ká ìjókòó ńlé?
Rárá o, rárá o.
Tó.
Rárá o, rárá o. Nítorí kálukú bá ṣe kó ṣe ní sìnkú ra lọ fún rẹ̀ ní ìsinmi ni. Ní ìsinmi ni ká sì máa ṣe àdúrà. Ìlú wo dà o? Gbogbo àwọn ọba ẹni tí wọ́n ti ń pe gbogbo wọn papọ̀.
Pẹ̀lú, Hope yẹn lèmi.
Ọba ò lẹ́tọ̀ọ́ àti máa kúrò láàfin. Ẹ wò, lẹ́tọ̀ọ́ àti máa kúrò láàfin, ọba gangan láláṣẹ ìlú. Ṣùgbọ́n gbà táwọn gómìnà yìí tó ti gba àṣẹ lọ́wọ́ ọba, tí wọn ò jẹ́ kó rí àṣẹ lò mọ́.
lọ́wọ́ ọba ọbọ So òun ló fà á tọ́ba náà fi ẹnu ọba òfin kọ́rọ̀ mọ́.
Ní gbogbo òlu fi dàrú báyìí ní sìn tó wá fẹ́ tún tó padà. Gbogbo àwọn Haúsá wèrè tí tán ń ṣe kí wọ́n fẹ́ láti gbogbo wọn ó padà sílùú wọn.
Haúsá ọ̀ya wèrè, wọ́n mú wọ́n ṣera wọn lọ́kàn ni. Sórí Ọlọ́run jẹ́ káwa náà ṣera wa lọ́kàn, my dear. Sórí ibi tádánwò tiwa ti ń bẹ̀rẹ̀ ní ọmọ orogún. Sórí, my dear, lẹ́mi jẹ́ kí n fi ẹnu sí yẹn.
Fídíò kan sí yín.
Ẹ Sórí, my dear, mo ti gbọ́ tiẹ̀, màmá wo fídíò yẹn after program.
Bá send fídíò. Ẹ̀yin má.
Sórí àwa, jẹ́ kí jẹ́ a máa sọ yẹn lẹ́yìn ètò. Ẹ jẹ́ kí n narrate àárín yẹn fún wa. Ṣé ẹ rí gbogbo ìyà tá wa ń jẹ lónìí, kì í ṣe pé ọjọ́ kan ṣo la bẹ̀rẹ̀. Ọlọ́ǹdẹ̀ má náwó ìyà sí wa ni àwa la wá gán lẹ́ràn ìyà. Ẹ jẹ́ kí n yá ẹ̀yin ọmọ sí i lọ́gbọ́n kan. Ẹ tí ń bá parọ́ ọ, ẹ̀yin tẹ́ bá tún lè sáré pè wọlé náà lórí ètò náà, ẹ sọ fún mi. Ṣé láwọn àgbàlagbà ni mo fẹ́ kó pè wọlé o. Ṣé rí àwa ilé olórogún, òun ni Yorùbá fi bẹ̀rẹ̀ gbé sí ayé wa. Ṣé rí Haúsá bọ́n ṣe wà yẹn, Haúsá máa ń tọ́ ọmọ orogún wọn, ìsàsọ ọmọ orogún kọ́ má sóríire. Ẹjọ́ tí ń bá purọ́, ẹ kí mi lẹ́yìn kóbá akaba àyà Àjọkẹ́ Yusuf jẹ́ ń gbé ẹ wọlé. Ọmọ orogún Haúsá ń tọ́jú ọmọ kíṣíọ́yì wọn. Wọn kì í ní kó Haúsá prefer kọ́ ọmọ orogún ẹ̀dá kó máa fún ní jíjẹ, kó máa fún ní mímu, kójú ẹ̀ méjèèjì fọ́gọ́, kọ́ ọmọ orogún gbé lọ kó lọ ṣe operation fún. Yorùbá, irọ́ ni. Ọmọ tiwa, èmi á máa mú ọmọ orogún mi, màá máa sàsí kó má jí, màá fẹ́ kó ọmọ tèmi dáa. Ṣé rí gbogbo ibi tá a ti gbéra wa ṣubú ló ti pọ̀ jù. Ọlọ́run lòun òbí mo bí ẹ̀sán ẹ kọ́gbọ́n. Ẹ má wò pé ọkọ mi fún èèyàn kan lóyún, mi ní tọ́jú ọmọ ẹ̀, ọmọ orogún mi kinní kan. Ọmọ orogún yìí ó lè jọ ọmọ tó máa ṣe yín lóore. Ṣóyè yín? So ṣe rí àwa àbí problem wo ti ṣe látòrí àwọn ìyá wa, àwọn òfìfẹ́ kóra wa pọ̀, ṣera wa lọ́kan. Ahẹ́tì ọmọ orogún bàjẹ́, àbúrò mi á dẹ̀ máa bínú ọmọ orogún mi. Èwo ló kàn? Ṣé bó yẹ kó pè mí, kó bá mi sọ̀rọ̀ nípa àǹtí mi, ẹ mọ̀mọ́ yẹ tọ́jú ẹ̀ bí Yorùbá lè tọ́jú ẹ̀. Orogún fún ọmọ orogún ara wọn lọ́yàn tí Yorùbá kọ́. Orogún fárun ọmọ orogún, orogún fọ ọmọ orogún ṣoògùn, orogún fọrúgbọ́n orogún ṣe kíní kan kíní iná làwa náà wá bá dàgbà débi pé tí wọ́n bá rọ́nà lọ, wọ́n á ní má ṣoore fún ọmọ orogún rẹ̀, ìyá mi, ìyá rẹ̀ ló sà sí mi o. Kíní yìí ti wá di àdánwò, ti wá di sí wa lára. Tẹ́ ẹ̀ bá dẹ̀ lànà fún ọmọ làkejì yín, èèyàn náà ò lè rọ́nà lọ. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa, ẹ jẹ́ ká máa ro dáadáa síra wa. Èmi gbélé Haúsá, mo mọ̀ wá tí Haúsá ń hù síra wọn. Haúsá máa ń kó ọmọ orogún wọn mọ́ra. Ẹ̀ ló má ìdí aṣọ oṣù fẹ́ dà sí ni. Hello, ṣó ń gbọ́ nǹkan tí mò ń sọ nípa ọ̀rọ̀ àwọn Haúsá yẹn? Ok, sáré summarize ẹ̀ pápápá. Ok, ẹ jẹ́ ká máa tọ́jú ọmọ orogún, ẹ jẹ́ ká tọ́jú ọmọ ẹ̀gbọ́n, ká tọ́jú ọmọ àbúrò. Ṣẹ́rí Haúsá, tí ẹnìkan bá lówó nídìílé, àwọn tó kó ní ẹ̀ máa gbọ́ bùkátà lórí wọn. Tẹ́nìkan máa ń gbọ́ bùkátà lórí tiwa, ẹ̀rì gbọ́ tẹ́nìkan ní olórí burúkú wo òun ló máa control wa, wò ó já lọ́dọ̀ bàbá lágbájá ká lọ ṣoògùn. Àwa là ń fira wa ṣoògùn owó jù. A ti bá débi wípé ọmọ wa gan níṣẹ́wọ̀. Ẹ jẹ́ kí n tún já yín sí nǹkan kan. Ẹ má jẹ́ kí ọmọ yín, jẹ́ kí n pa kojú ọ̀yìn wa kò lè máa comment, bóyá lómi lè fẹ́ pè wọlé. Ẹ má ẹ fà jẹ́ kí ọmọ yín lọ sún ilé ọ̀rẹ́ kan, ilé ẹnìkan, wọ́n ń gbàrà wọ ọmọ, wọ́n ń fárun orí ọmọ. Obìnrin kan ti ké lórí platform rí wípé ọmọ wọn lọ sún ilé ọ̀rẹ́ láti ọmọ yẹn wà ní age of 9. Ọmọ yẹn ti dàgbà nísìnyí, ọmọ yẹn 25, kò rọ́kọ fẹ́. Ó gbọ́ bí tó wá ń lọ, wọ́n ní wọ́n ti mú nǹkan kan ní ara ọmọ yẹn, wọ́n náà ti mú nǹkan kan ní ara ọmọ yẹn, wọn ò wá mọ tí wọ́n mú. Obìnrin ìyàwó náà ti wá lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Mo forúkọ mo kóòdì gbogbo kíní mi ní sọ ìlú ibi tó wà gan. Mo rò bí kíní yẹn náà bóyá ó ní ìdìrì níwọ̀nba kọ̀ọ̀kan nílẹ̀dọ̀ ọmọ yẹn le. Ó wá máa ń bá ìyá ọmọ yẹn, á wá máa bẹ̀ pé kó jọ, kó má bínú, àwọn ti ṣẹ́ o. Ọkọ àtìyàwó náà wọ́n ṣàn wojú ara wọn wípé irú ẹ̀ṣẹ̀ wo ló ṣe àwọn òun ṣe kíní kan. So tí ìgbà táwọn náà wá rìn lọ́jọ́ kan, bí iṣẹ́ àmọ́ bọ́ ṣàṣe gẹ̀ẹ́tì àárín yẹn, àṣẹrun orí ọmọ wọn ló ti fárí, ló wá bẹ̀ wọ́n wípé kán má bínú, pé nígbà yẹn tán wá fi ọmọ yẹn síhun lọ́dọ̀. Ta ni ìyá tó ti mọ̀ pé òun ti ṣerú àṣìṣe yẹn rí, tó ti gbé ọmọ ẹ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ ẹ, tọ́rẹ́ ẹ ti múrun orí ọmọ ẹ tó ti fa pamọ́ tó mọ̀? Àwọn ṣọ́ọ̀ṣì tá a mọ́mọ́ lọ wẹ̀wé odò yìí, àwọn àjò míì tá à ń ṣe lọ́mọ lórí ìjàmọ̀, bóyá lẹ́dẹ̀ ọmọ míì, bóyá ó bá jò lọ. Àwọn ìyá wa ti ṣerú mistake yẹn rí. Ẹ má jẹ́ káwa náà tún ṣe é, ẹ má jẹ́ ká ṣe é. Girl kan wà lórí platform, ó wà lórí YouTube ni mo ti get ẹ̀bẹ̀, tó wà lórí Facebook náà, ó rìn kiri. Mi mọ̀ bóyá púpọ̀ yẹn àti rí girl yẹn náà. Ó ní òun lọ gba ilé Wípé ọkọ òun ti kú, bàbá onílé òun lálàá wípé ó ń bá òun sùn, tó ń bá dẹ̀ máa jí òun abádìṣáàjì lójú ara òun. Gbogbo orí Facebook ló ń rìn kiri. Ó wá rí máàlù kan lórí YouTube, ibẹ̀ ni mo ti rí o. Ó wá kọ́ sí máa yẹn pé kí máa yẹn ṣó wà lórí Facebook. Máa yẹn wá ní máa yẹn sọ̀rọ̀ wòlíì kan pé òun lọ sọ́dọ̀ wòlíì kan pé ẹ̀pù máa yẹn náà pro ṣe program bíi tèmi báyìí náà ni program ẹ̀ náà ní kẹ́jẹ́bú bíi tèmi báyìí, mọ̀ pé olóòótọ́ ìlẹ́ ni. Ó ní ẹ lady yẹn wá ń bọ̀ sí òun wípé kóun jọ kóun júwe ọ̀dọ̀ wòlíì yẹn fún un. Ó lóun wá ní òun ò sí lórí Facebook, pé kó comment lọ́dọ̀ òun ní YouTube, òun á máa reply fún un. Ó wá fún lésì níbẹ̀. Ó wá ń bí pé kó jọ kó mú un lọ sọ́dọ̀ wòlíì yẹn ní àwùsùbí láì Christian tí ẹni bọ̀bọ̀ yẹn. Ó lóun ò ní mú ẹ lọ sọ́dọ̀ wòlíì torí tí wọ́n bá fún ẹ lẹ́yọ kan, wọ́n á gba igba padà lọ́wọ́ ẹ. Christian ni bọ̀bọ̀ yìí, ó ń ṣe program lórí YouTube. Ẹ tó bá fẹ́, tó bá private chat mi gan, mo lè ṣí àyín ní program yẹn. Ó lóun ò mú lọ. Ó lóun wá ní ṣó lè gbàdúrà, ṣó lè gbàwẹ̀. Ó lóun wá yan àwẹ̀ fún, lóun wá ń ba gbà wọ́n wá jọ ń gbàdúrà yẹn. Ó ní wàhálà ogun tó ń jalè ayé ẹ̀, ó ló ti tán o. Ṣẹ́ẹ̀rẹ́ jẹ́ kákápọ̀ kanjú àwa káyé máa yálé kiri, especially àwọn obìnrin, àwọn abiyamọ. Ẹ rántí pé tẹ́ ẹ bá rí torí yín ṣe ẹ̀rí táwọn ọmọ yẹn ṣe. Ọmọ mi tí wọ́n ní ká ẹ lọ wẹ orí ọmọ mi, tí wọ́n ní ká ẹ lọ wẹ ọrùn ẹ̀. Ẹ wò ìyá kan tó ń sunkún kiri náà tó wà ní tìǹbàtì ṣọ̀ṣì, àbí kí ni wọ́n ń porúkọ ìmọ̀rúkọ àwọn eléèbó ń pè náà ni, tó ní òun lọ sí Genesis ọmọ òun láti bí ọmọ ọdún 3 tí wọ́n fún lówó, tọmọ yẹn òwò òkè tó lárùn ọpọlọ títí dìsìn. Ọ̀tún ló ti wá ní òsì ló ti wá ní, ta ló jẹ̀bi? Ìyá ni òwe odò owó ló ń wẹ̀. Èmi gbọ́njú bá ní abúlé tiwa nígbà tẹ́mi wà ní kékeré, wọ́n máa àwọn olómi tútù wọ́n máa ń pè wọ́n, wọ́n máa mú ọmọ wá wẹ̀ lódò. Tí n bá délé, tí n bá sọ fún màmá mi pé àwọn olómi tútù máa jí wá, ìmọ̀ pé omi àárọ̀ la máa pọn mu ní abúlé. Tí a bá wá lọ pọn mi, àwa rí wọn, àwọn máa wá ṣọkùnfọ̀ sí ọṣẹ àti kànkàn, wọ́n á máa fi wẹ̀, wọ́n á máa olómi tútù kíní kan o, kíní kan. Mo wá délé, mo wá bí mọ́mì, mọ́mì ní tó tí n bá tún gbọ́ lẹ́nu olómi tútù kó olómi gbígbóná ni. Ẹ ìyá tèmi ò jẹ́ kí èmi lọ nínú gbogbo orú ọ̀nà báyẹn. Ìlú tèmi dẹ̀ tún wà kò tún gbà wá láàyè. Tí wọ́n bá rí ẹ tó bá lọ yẹsẹ́ wò nílùú yẹ̀wọ̀n ni, tó bá mú hàn tú ẹ̀wọ̀n ni, bí wọ́n rí tẹ̀sùn bẹ́ẹ̀ tó yọ kọ́lọ̀ tó gùn ju ẹ̀wọ̀n ni. Ó jẹ́ kémi lè jókòó jẹ́jẹ́. Èmi ò rírù ìrírí bẹ́ẹ̀ mi ní mi ìrìn rí o, ẹ má gbàgbé o. Ní Nàìjíríà ràn wá lórin irú ẹ̀ o, ṣùgbọ́n ìgbìrà ní ojú ti rà, ojú ti rà. Ẹ má jẹ́ kí wọ́n mú wa ní múgùn mọ́. Ẹ̀yin ọmọ sí ẹ kọ́gbọ́n lára ara wa. Ibi tí ìyá mi ti ṣàgbákò nìyẹn, ibi tọ́wọ́ ti lọ lára ìyá mi, lọ́wọ́ ìyá mi nìyẹn, tí òrówó tọ́jú ọmọ, táwọn ọmọ wa ń dàgbà tán wá ní problem. Ẹ máa wo orí platform kiri, ẹ lọ máa wo ẹ̀yìn Yínká Ayéfẹ́lẹ́, Ọpẹ́yẹmí, gbogbo wọn mọ́pẹ́ wá ní gbogbo gbà. Àárẹ̀ mi wà tó ń ṣe ọmọ mi tó ń jẹ́ gbóná òjijì, kò nídìí pé ń gbé lọlé alájò kan. Ẹ mú ọmú yẹn máa fi ṣàdúrà, ẹ gbómi sínú ilé, ẹ ṣàdúrà fún ẹ̀yin náà, ẹ sí lọ́hùn yín dédé, ẹ ṣe sàrà, ẹ gbàwẹ̀ lórí ẹ̀, ó máa kákò dìgbà tẹ́ ẹ bá gbé lọ bìkan tó máa fẹ́ gba fún lóúnjẹ tí wọ́n nà án. Ọmọ mi ò ní èjì kan tó máa síkì, ó máa ń ṣe ọmọ lọ́wọ́ ìyá ti tèmi. Kò àwọn ọmọ ọmọ ni àwọn ọmọ ọmọ wa ni ò ṣe, Ọlọ́run ní jẹ́ kárírú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tó ń ṣe ẹ̀gbọ́n mi rí ní Àtàkùmọ̀sà High School, wọ́n rọ̀ṣẹ̀ ẹ̀gbọ́n mi wálé nígbà yẹn ni mọ́mi ni ẹ́ àwùsùbíláì ọmọ tèmi mi ni mo lọ bì kọ́kọ́ máa fẹ́ gba fún lóúnjẹ. Mọ́mi dẹ̀ gbàwẹ̀, mọ́mi dẹ̀ tọ́jú bọ̀dá mi, ó lè padà sí boarding school yẹn, kò sí nǹkan kan. Ìgbà yẹn náà fi sọ pé Àtàkùmọ̀sà inú igbó ni wọ́n lọ kọ́ sí. Ó wà lára kan tí màmá mi ṣe ní mi ní lọ sí boarding house, because àwọn púpọ̀ ọmọ máa ń pàdé àlùjọ̀nù níbẹ̀ nínú igbó láyé ìgbà yẹn ni, kì í ṣayé ìsìn. Àwọn ọmọ sí gan ti kọjá àlùjọ̀nù, àwọn gan ni wọ́n gbú fúnra wọn, wọn náà lọ wọ ẹgbẹ́ òkùnkùn. Ẹ wọ ọmọ kan gan tó ń ṣá lórí Facebook náà, mi ì lè wo tí wọ́n fi àáké ṣá orí ẹ̀. Ẹ tún wọ àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé kan tí wọ́n tún jókòó lánàá tí wọ́n tún ń dóko níta gbangba. Ẹ bílé ayé tá a wà yìí, ayé social media ní, ayé íńtánẹ́ẹ̀tì ni, oríṣiríṣi àrà là ń rí. Wọ́n ṣe mí ò sí lọ́rọ̀ ayé ìsìn mọ́. Àwa gan ni ká má ṣera wa, àwa gan ni ká mójútó nǹkan wa, ká mójútó. Ṣé ẹni bàbá ṣe jókòó nídìí àrò wa tá à ń kóná sí i, òun lọ́bẹ̀ wá ṣe máa jiná ló máa dùn o. Tá a bá fi sílẹ̀ níṣẹ́jú kan, á jóná o. Òun ni mo fi ń sọ fún gbogbo àwa tá à ń kọ́ ọmọ sílẹ̀, tá à ń lọ sóko ẹrú, ọmọ tẹ́ ẹ̀ jókòó tì, Tẹ bá délé tó tẹ bá sọ̀rọ̀ tó bá ní kẹ́ gbẹ́nu sọ̀hún ẹ níbì kan tẹ máa mú lọ, ẹ ní kankan tẹ fẹ́ ṣe mọ́. Ẹ má sọ pé orí ẹ̀ yí pẹ́ mú lọ ọ̀dọ̀ pẹ̀rọ lẹ̀rọ̀ àbí pẹ̀rọ̀ kan. Ẹ rí pé lẹ̀rọ̀ nísìn ta ló tó lọ mú Oríyọmí Hamzat ńgbà tó pariwo pariwo tí wọ́n dáhùn. Ẹ̀yin náà ti mọrú ìjọba tá a ní. Àwa gan ò gbádùn ìjọba gan ò fi gbogbo ara wò orí ìjọba gan gbálẹ̀. Kí wàá la wá fẹ́ lò nínú yẹn ju pé káwa gan ká du ìgbésí ayé wa bó ṣe máa dáa. Ẹ jẹ́ ká du ìgbésí ayé wa. Ìjọba kọ́ ló bá mi bímọ mi. Ìjọba wọn máa máa lọ, wọn máa máa padà wọ́n ní eléyà lọ, eléyà wá. Ìjọba kan, ogun ayé ìjọba kan kò ní gbé mi lọ́mọ lọ. Mi ní sọmọnù lásìkò ìjọba. Ìbànújẹ́ ìjọba kò ní dé bá mi, kò ní dé bá ìdílé mi. Ẹ jẹ́ ká máa fàdúrà jagun lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa. Ìlú òyìnbó tẹ̀ ń wí iná, ìwọ ọmọ kan náà tí wọ́n post níjèló tó mú gbogbo nǹkan tí yẹn ní ní kíṣì tó ń dà sílẹ̀. Púpọ̀ èèyàn ló ń comment lórí ẹ̀. Ìyá ẹ̀ jẹ̀bi, ìyá ẹ̀ ṣe kinní kan. Ẹ jẹ́ kó yé wa o, àtọmọ tó ń rape o, àtọmọ tí ò ṣe dáadáa o, ìyá ló ń jẹ̀bi o. Ìyá ni mí, ìyá lẹ́yìn náà, obìnrin ló pọ̀ jù lórí platform mi o. Ìyá ni gbogbo wa o. Tídìí bá bàjẹ́ tán, tó nídìí ló ń dà o. Àwọn obìnrin là ń jẹ̀bi o. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ̀bi lórí àwọn ọmọ wa o. Mò ń lọ ìlú àràbó, mò ń lọ ìlú òyìnbó, mò ń lọ ṣe nání, mò ń lọ tọ́jú ọmọ ọlọ́mọ. A mà ní jẹ̀bi o. Ẹni ẹlẹ́ni ò mà ní tọ́jú ọmọ tiwa o. Ìyá ni o. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí náà, ìyá ló ń jẹun ọmọ jù. Àwa náà là ń jẹun ọmọ jù. Bàbá tẹ́mi wọ́n ń gùngùn ò wọ́pọ̀. Àbẹ́ lọ́hùn kú fún wọn o. Ọkọ mi kú látọdún gbọ̀ngàn, mò ń sunkún ẹ̀ títí dòní, torí gbogbo ọjọ́ tí nǹkan ẹ̀yẹ ọmọ ẹ̀ bá ń ṣẹlẹ̀, mi rí bàbá. Ẹ wo ìyá ń wọ́kọ̀ ìyá alẹ́ ẹ̀yìn, kí lorúkọ ọmọ tó fẹ́ ẹ ń wọ́kọ̀ yìí, ọmọ àti ọmọ tó ń ṣeré, ọmọ òṣèré yìí tó fẹ́ bàbá olówó yẹn. Ẹ wo bàbá ẹ̀ tó bínú tó lóun kọ́ lọ́mọ, ó mà wá gbọ́mọjó lórí Facebook. Òun náà ó mà máa gbẹ̀gún jẹ lọ́dọ̀ bàbá olówó nísìnyí, bóyá mọ́tò náà máa rà sí nídìí. Ẹ wò yẹ́ ẹ̀ náà, ẹ wo nǹkan tó ń sọ̀gbà tó máa fọmọ fún màánù olówó yẹn, gbogbo ayé ló máa ń bu. Ìyá kan bọ́ sórí Facebook tó bẹ̀rẹ̀ sí ṣépè, tó ní bàbá olówó ti dó tán, ló tún gbọ́mọ ẹ̀ fún jẹ́ lọ sí. Nígbà mi kò sí kan mi tẹ́lómi ò ní fẹnu ara ẹ̀ sọ. Ó nígbà tọmọ òun túbọ̀ ta tó ṣe dùdùkẹ́, ó lóun ní yé orí òun o, ọmọ yìí bá bímọ tó kó tó ṣe dùdùkẹ́. Àìmọye èèyàn ló comment pé dùdùkẹ́ yẹn gan kó gbé pamọ́. Ẹ wò ó lónìí, ó mà ti bímọ ẹ. Ẹ wo sàrà tí ìyá yẹn ṣe gbogbo COVID-19 yìí, tírélà oúnjẹ nìyá yẹn fi ṣe sàrà. Mo rò pé owó tí bàbá olówó yẹn fún ó fi ṣe sàrà ni. Ohun tí wọ́n ń pè ní abiyamọ nìyẹn. O ò gbọ́dọ̀ lajúlẹ̀, o ò gbọ́dọ̀ gbọ́rọ̀ aráyé, o ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn. Ọmọ ẹni kó mójútó. Tọrọ ẹ bá nílé ibì kan ni wọ́n ti ń bá òun ṣàdúrà fọmọ òun, má tẹ̀lé lọ bẹ́ẹ̀, má tẹ̀lé lọ, má níwọ náà mọ́mọ́ ẹ lọ bẹ̀. Bóyá ìtọ́ máa fọ́mọ tí ò ní kò ní bọ́kọ́ lọ ọmọ ẹ mú. Kò sẹ́nìkan tó ń bá yàn tọ́jú ọmọ, Ọlọ́run ló ń tọ́jú ọmọ. Ìwọ ni kò fún ọmọ ẹ lẹ́kọ̀ọ́, kó o mójútó ọmọ ẹ. Ìyá kan, mo ní àǹfààní láti bá a sọ̀rọ̀ lórí program mi náà níbẹ̀ tí mi fẹ́ gbé wọn wá. Wọ́n ní àwọn wà ní Nàìjíríà, condition wa change. Mo kàn tiẹ̀ mú wá pé ká ẹ fi kọ́gbọ́n ni. Wọ́n ní condition wa change, ọ̀rẹ́ àwọn táwọn jọ ń gbé ó wá kọ́ látẹ̀kọ́ kó lọ síbàdàn. Wọ́n ní àwọn náà ṣe rí àwọn ní àwọn bá dẹ̀ ní káwọn lọ kí làwọn bá mọ̀ mọ́ àwọn dá. Nígbà táwọn máa débẹ̀, ọ̀rẹ́ ti di agent sọnù. Mo fẹ́ kẹ́ ọgbọ́n inú ẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ mú lò mí ìdárúkọ wọn, kò dẹ̀ sẹ́ni tó mọ̀ wọ́n lórí ètò bẹ̀, ọgbọ́n ni mo fẹ́ kẹ́ ẹ fi kọ́. Wọ́n wá ní ọmọ àwọn ọmọge ni wọ́n ní àwọn wá mú dání. Wọ́n ní ọ̀rẹ́ yẹn wá ní à iṣẹ́ tí mò ń ṣe tí mo fi dolówó rèé, mò ń kọ́ ọmọ lọ sí ìlú Arab lọ ṣe iṣẹ́ ni, owó dẹ̀ wà nílùú yẹn, ẹ máa jí, ẹ máa sùn ní kẹ̀kan tí ẹ bá wọn tọ́jú ọmọ. Ló bá ṣàdánù. Wọ́n nígbà táwọn, wọ́n ní bó ṣe ń dán báyìí, wọ́n ní nínú ru ọmọ àwọn ṣù. Wọ́n nígbà táwọn wá dénú mọ́tò táwọn ti ń padà, ẹ̀mọ́ ọ̀rẹ́ ti dolówó náà, àbáwọn náà lẹ́yìn náà ṣe wò sí. Wọ́n nígbà tí àwọn wá dénú mọ́tò làwọn bá pọ̀ ọmọ àwọn pé à ìjẹ́ bóbìnrin yẹn ṣe wí, ṣé wà kúkú wá lọ sílùú yẹn kí wọ́n lọ wówó wa? Wọ́n náà mọ, wọ́n ní tí ọmọ yẹn ru ẹnu síwájú báyìí, hey, mo náà mọ̀ yóò kọlà. Wàláì, mo kan sára sí ọmọ yẹn, mo kan sára sí ọmọ yẹn. Ìyá ọmọ yẹn gan, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti dé Nàìjíríà, wàláì, mo promise ọmọ yẹn ní 10,000. Inú mi dùn, ọmọ tó sáfẹ́ jí ni. Àwọn ọmọ tí mo like nìyẹn. Wọ́n ní tí ọmọ yẹn gbé ẹnu tó rù ú tu báyìí, wọ́n ló ní màámi, Ọlọ́run má jẹ́. Wọ́n náà mọ̀ má dá wọn lóhùn. Ọmọ ní mọ́mí, ẹ̀yin ni kẹ́ ẹ lọ. Ní sister mi náà bá torí bọ̀rìn àjò, sister mi ti wà ń lu yìí nísìnyí, ọdún kẹrin rèé. Ọmọ ti kọ́ṣẹ́, ti ṣe freedom, ọmọ ti soríire ńlẹ̀.
Ṣé ẹ rí ọmọ ọlọ́mọ tí ò tí ì yé, tí ò tí ì pa, tí ò tí ì dágbé sí ayé ẹ̀gbẹ́? Mo ní sísítà mi, ọdún mélòó lẹ́yìn wọn náà ti 50. Mo ló ti ẹ̀dẹ̀ yẹn rọ. Àní bí wọ́n rape irú yín gan, kò bá nǹkan kan dé. Ẹ̀ tó bá yẹ pé àwọn èjì ìyá ni wọ́n bá ń kọ́ wá ni, wàláì kò bá nǹkan kan dé ìyá tó bá torí bọ̀. Mo wá like sister mi yẹn náà. Ẹ̀ ní kí ni mo fi mú program tí mo fi sọ̀rọ̀ wọn? Mo like àwọn náà. Ẹni kí ni mo fi like wọn? Tó bá jẹ́ ìyá mi ni, kò kọ̀ láti lọlé alájò, kó fín ọmọ yẹn, kó bọ́ ọmọ yẹn po wàhálà tọmọ yẹn á fi bọ́ sóko ẹrú yẹn. Ọmọ yẹn wá wà nínú ìnira, òun náà wá máa ké. Ṣe àwọn pé níṣẹ́ òun wà lójú ogun, ó ráyè gbọ́ bùkátà, ó ráyè gbọ́ bùkátà lé. Sister mi ń tọ́jú yẹ, ó ń tọ́jú ẹbí, ó ń tọ́jú ara, ó ń tọ́jú ọmọ ọba kan. Ṣóyè yín? Ọgbọ́n tí àgbàlagbà ní nìyẹn. Ṣùgbọ́n ọmọdé, ṣé tọmọ wọn bá wà ń bẹ̀, ṣó lè ṣe gbogbo orí nǹkan tí ìyá yẹn ń ṣe? Ẹ̀yin náà ẹ wo àárín yẹn. Òun ni mo ṣe ń pè yín ṣàkíyèsí. Ìrìn àjò yóò kì í ṣe tọmọdé o. Wọ́n bá kú yín lẹ́sẹ̀ méjì, kò sí ní tẹ́sí o, ẹ̀mẹ̀yìn balẹ̀ náà ni o. Ọmọ àràbò sì lọ o. Ẹ̀sìn rántí pẹ̀lú tiwa náà, àwa náà gbójú olè làwa náà o. Àwa náà mọ̀ rape ẹ̀ráyé ẹ̀rá àwọn tó gbọmọ ọ̀dọ́ ọmọ ọdún mẹ́wàá mẹ́wàá lórí Facebook. Ẹ̀wà àrà tí wọ́n fi wọ́n dá. Ẹ wọ ọmọ ọ̀dọ́ nílùú yín lẹ́yìn àwọn ọmọ Tógò tá a ti ṣe bálabàlà, ọmọ tiwa gan la tún wá ń ṣe bálabàlà. Àgàgà àwọn Yíbò yẹn, ẹ wo bọ́n ṣe ń ṣe ọmọ mọ̀lẹ́bí wọn bálabàlà. Ẹ wá sọ fún mi, ọ̀rọ̀ kí ló wá dùn lẹ́nu wa? Wàláhì, ẹ gbà pé wọ́n bá ń bú Nàìjíríà, wọ́n ń bú yín, wọ́n ń bú mi, èmi ò dá, ẹ̀yin náà, gbogbo wa jọ làbàwọ́n ẹ̀. Torí ẹ̀ ní ká bẹ́lọ̀n kìlú wa dáa ni, káwa náà lè proud, ká lè fìlú wa proud, ká lè dúró ṣinṣinṣin, ká lè kínú wa lè dùn, káwọn ọmọ wa yìí kí wọ́n lè rí ògo wọn lò. Ọ̀rọ̀ tòní ò ní jù báyìí lọ. Ìtọ́bájọ́gbọ́n ọnú ẹ̀ ní kẹ́ẹ̀dì mú o. Ẹ wo ìyá ẹ̀yìn àná ń woko. Ẹ dákun, ẹ rán mi létí ọmọ eléré tó fẹ́ bàbá olówó yìí, ẹ Regina àbí ẹ Regina, ìyá Regina. Ẹ wo, ó mà ti di grandma, ó mà ti di grandma, ó mà ti ń balẹ̀ ayé ẹ lọ. Ẹ ókè, ẹ ti ẹ rán mi létí ẹ. So tí ẹ mọ̀ pọ́n pè lábẹ́lẹ̀. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀jọ̀ o, mo bẹ̀ gbogbo yín, ẹ jẹ́ á mójútó àwọn ọmọ wa, àwọn lọ́jọ́ ọ̀la wa o. Ọmọ tá a po tíì fún, òun náà lè po tíì fún wa lọ́jọ́ alẹ́ o. Bàbá rẹ̀ ti dàgbà tán. Ẹ wo rú mi ní seré kí mo lè sá mọ́, n lè sáré kankan mọ́. Bẹ́ẹ̀ bá lówó kan ní sí mọ̀ wòye ni, ẹ ṣáà ti fún mi lówó oúnjẹ. À, èmi ò lè léwu, ò lè mọ́tò. Ẹ dákun, ìlú tí mo ti ẹ̀ wá yìí, àwọn obìnrin ṣẹ̀ ń drive ni, ọmọ onílùú sì ló ń drive mọ́tò. Ẹ̀ wá gbé mọ́tò lé mi lọ́wọ́, òun ò lè wà á mọ́. Ẹ má jẹ́ ń tàn yín, èmi ò sáré kẹ̀kẹ́ kọlu rélùwé. Life tèmi nìyẹn. Lòmí ò bí ìyàwó ayé lóyún, ó ní life tẹlòmíì lẹlòmíì ń lò. Bẹ́ẹ̀ mi ṣe, àwọn tó bá mọ̀ mí, àwọn ẹbí mi, àwọn ọ̀rẹ́ mi tán mọ̀ mí, wọ́n á ti mọ̀, wọ́n á sọ fún yín, ìyá ọ̀kan la mọ̀ sóge, ṣùgbọ́n kì í ṣe pé bóyá káwa máa lé gbogbo nǹkan tó le tó le, torí mi lè sun ẹ̀wọ̀n lọ́jọ́ kan ṣo. Mi bú àwọn tó sun ẹlòmíì, àkóbá àdábá ni o. Ẹlòmíì kò wu ẹ̀wọ̀n tó fi rẹ́wọ̀n he o. Ṣùgbọ́n Ọlọ́run má jà ṣe kòǹgẹ́ àbúrú. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Èmi ò jẹun tó le. Ẹ̀jọ́ ẹ̀yin ọmọ mi, wọ́n ní ẹ̀rọ 2 plus 2 o. Ẹ̀yin tíṣà, ẹ̀wá nǹkan kan tẹ́ ẹ máa máa ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sétò. Mi nífẹ̀ẹ́ kó gùn jù. Àjọkẹ́ Yusuf, Obedat Obedat, mo kí gbogbo yín pátá. Abíọ́lá Shakiratu Ọláwuyì, Miss Kíkẹ́ lọ́mọ Nasifa ẹ̀ Nafisatu, Nafisatu ọmọ mi alálùbáríkà, Oyèwọ̀ Ọlátúndé, Ìyábọ̀sọ́lá Adùnọ́lá, mo kí gbogbo yín àtẹ̀yìn tórúkọ yín ti lọ sókè. Arámidé Karim, Amina Musa, púpọ̀ yín mo mọ̀ pé wà lẹ́nu iṣẹ́ after lè ṣe máa wò ó, kò ní mí ní. Ilimati Isa, sister mi alálùbáríkà, all the way from Germany, ẹ ṣé, mo dúpẹ́. Àmọ́ pé rí àná tí ọmọ mi alálùbáríkà, ò ṣé, mo dúpẹ́. Ẹ Evelyn ẹ̀yìn kóyá, sister mi, ẹ wo orúkọ yín ń bí kóyá ni bí mo tiẹ̀ tún bu tààrin ń sílẹ̀, àwọn èèbó náà ni, torí mo mọ̀ pé àwọn àdúgbò mi máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Bí bá pe bẹ́rẹ́kẹ́tẹ́, wọ́n á rí àyè ọ̀kọlà kẹsẹ̀ bá so wọ́n tiẹ̀ ti bá kọjá yàbá mi gan, kì í ṣe nǹkan mi. Ẹ dẹ̀ mọ̀ pé tongue wa, oríṣiríṣi nǹkan kọ́ la lè pè mọ́. Mo dẹ̀ ti sọ fún wọn, ó máa dé stage kan náà nísìsiyìí táwọn náà máa máa pronounce kan tó máa máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Ẹ mọ̀ pé èèyàn ti ń dàgbà, gbogbo ẹ̀ ń dínkù, gbogbo ẹ̀ ń dínkù. Bágbára ṣe ń dínkù, tí rìn ń dínkù náà ni ọ̀rọ̀ ẹnu náà ń dínkù. Gbogbo ṣe sí wa á lágbára mọ́. Kọ́mọ ogun ọmọ 20 ọdún wa máa tàdíré kẹ̀kẹ́ wa ní kí ìyá ọ̀kọ̀là náà kí ni mo nídìí kí wá máa gàn dí. Ẹ rí i pé mo fẹ́ ṣẹlẹ́yà ni. Ó yẹ ká wá jókòó. Mo láìka ayé lóyún, ó ti sọ̀rọ̀ yẹn rí nígbà kan. Ó náà máa dé stage kan, àwọn máa dúró lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ọmọ olórin.
Yẹn ló máa máa kọrin. Ẹ̀ wò ó, kò kùnà, ó wà láàyè tiẹ̀ náà, òun náà ń gbádùn ilé ayé ẹ̀. Ó wà ní Canada nísìnyí tó ń jẹ ayé orí ẹ̀. Àpadà sí burúkú ò ní bá gbogbo wa o. Ọlọ́run ò ní jẹ́ kán fi wá pìtàn aburú o. Jẹ́sàkàlà òye èrò gbogbo tún dọjọ́ 8. Ok, network ló já yín dànù, my sister. Ó ti dọjọ́ 8 ẹ̀, àti pé time ibi iṣẹ́ yín gan ti ń tóbi, network já yín dànù. Ẹ̀yin náà rebi iṣẹ́, sister mi, ìyàwó mi alálùbáríkà. Mo kí gbogbo yín, ẹ ṣé, mo dúpẹ́ o. Bye.